Ó dé ìpele kan, bọ́mọ mi ò ta mọ́ínmọ́ín yà ò jẹun. Ọjọ́ kan ọmọ mi ń ta mọ́ínmọ́ín lọ ní ojú títì, bí mo ṣe pàdé bá mo bú sígbe ni, ọmọ náà bú sígbe. Ìgbà yẹn ni mò ń sunú ìtalẹ̀ ní ebútú lálẹ́ lóru nǹkan bí aago 1 òru, máa lọ sínú igbó, igbó Olódùmarè yẹn máa lọ. Tójò bá ń rọ̀, èmi àwọn nǹkan tí mo máa ń láyè láti pa, wọ́n pè kíní kan ní kọ̀ǹkọ̀, then ìṣàwùrù, àwọn nǹkan tí mo máa ń sáré pé ìjàpá káti ẹ̀ lè jẹun. Ìgbà tí mo bá dé lóru la máa tó dáná oúnjẹ o.
Tẹ bá dé.
Yes, tí n bá dé lóru la máa tó dáná oúnjẹ. Kọ̀ǹkọ̀ yẹn kẹ̀dẹ̀rẹ̀ mo máa ń dá wọn mọ̀ torí mo mọ ohun kọ̀ǹkọ̀, mo mọ ohun àkèrè. Àkèrè àti kọ̀ǹkọ̀ tó bá ń sọ̀rọ̀, mo mọ ohun tó ń sọ. Èmi náà ti wá mú àdàbà ìpè lónìí, màmá rọra yọ́lọ yọ́lọ. Tí kọ̀ǹkọ̀ bá ti ń sọ pé àkèrè a máa sọ wípé 13 14 13 14 13 14, kọ̀ǹkọ̀ a máa sọ pé 40 40 40. Mo ti mọ̀ pé kọ̀ǹkọ̀ nìyẹn. Gbogbo ẹ tí ẹ ti wà nípò, ẹ ṣe dáadáa, ẹ ṣoore, ẹ ṣàánú, ẹ ṣe ìfifúnni o. Gbogbo ipò tó bá dé, ìdí ni pé kò sí ohun tá a dà tá a ní padà dálẹ̀. Ẹ jẹ́ kí eléyìí jẹ́ ẹ̀kọ́ fún yín. Àti pé ọmọ tẹ́ ẹ fojú di lónìí, ṣé ẹ mọ ipò tó ń bọ̀ lọ́jọ́ iwájú ni? Ṣé ẹ mọ ọjọ́ ọ̀la ni? Ṣé ẹ mọlẹ̀ tí ó mọ̀? Ẹ jọ̀ọ́, gbogbo ẹ tí ẹ ti wà nípò gíga, ẹ má ta àyànú, ẹ ṣoore, ẹ lawọ́.
Jàǹfààní oṣù December tọdún tuntun 2025 ní Isnad Estate, Ṣìmáwá, agbègbè táyé ń sọ.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ.
Lóṣù December tọdún tuntun 2025 yìí, ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, kí o sì gba 500 blocks ìkọ́lé, 10 bags of cement, 5 tons of granite. Ohun tó dára jùlọ fọlọ́gbọ́n ènìyàn ní láti ralẹ̀ tí yóò ṣàǹfààní, tí yóò sì tún rọ̀ ọ́ lọ́rùn láti ní lára àwọn ohun èlò ìkọ́lé. Èyí ti lọ dùn jù. Ènìyàn márùn-ún tó bá kọ́kọ́ sanwó ni yóò lẹ́tọ̀ọ́ sí àǹfààní yìí o. Isnad Homes and Properties dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń ralẹ̀ lọ́wọ́ wọn. Kó lè jàǹfààní ńlá bàǹtàbàǹtà yìí. Ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, sanwó lẹ́ẹ̀kan lásìkò December tọdún tuntun 2025 yìí pẹ̀lú ₦3.5 million plọ́ọ̀tì kan. Fún àlàyé sí i, ẹ pè 08104441104 tàbí 09129859600. Lọ́dún yìí, àǹfààní ńlá rèé o, má jẹ́ kó fò ọ́ ru.
Gbogbo ògo, ìyìn, ọlá kó máa jẹ́ ti Ọlọ́run ọba tó ń jẹ́ Jehovah. Mo kí yín níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé, ọ̀dẹ̀ ọ̀dùn bí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ẹ ti ń wò wá, United Kingdom, ibi yòówù kó jẹ́, àmọ́ rírì yín torí ìfẹ́ wa, ìfẹ́ tẹ́ ẹ ní fún wa lẹ fi ń wò wá, a sì mọ rírì ẹ̀ pẹ̀lú. Tọ́ lónìí, a tún máa jíròrò lórí àwọn nǹkan tó tún ṣàrà ọ̀tọ̀ tí ó sì ṣe ní láǹfààní. Mo wà pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Aláṣeyọrí. Màá fẹ́ láti kí wọn káàbọ̀ sórí ètò. Mo kí yín o, ẹ kú ìjókòó sá.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, èmi náà kí yín o, àkọ́jọ́ mẹ́ta o.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ kí àwọn tí wọ́n ń wò yín jákèjádò àgbáyé gan-an.
Well, mo kí gbogbo àwa tí a ń gbọ́ wa ní ilé, nílùú, ní orílẹ̀-èdè àti ní gbogbo àgbáyé lápapọ̀ lókè òkun. So mo kí wa pé a kú ọjọ́ mẹ́ta, a kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. Bákan náà, a tún kú àlàjá ọdún tí a wà yìí, pé Olúwa dá wa sí, ó mú wa wà láàyè àti láàyè rere. So ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́. Ẹ bá dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Joel Ayọ̀bámi Ayọ̀rìndé, tí gbogbo ènìyàn mọ̀ sí Bàbá Aláṣeyọrí.
Tọ́, gẹ́gẹ́ bí gbogbo àwọn èèyàn ṣe mọ̀ wípé nínú ìgbésí ayé kò sẹ́dàá tí ì la nǹkan kankan kọjá tí kì í sì ní àwọn àdójúkọ kan. Ohunkóhun tí èèyàn bá ń ṣe láyé. Bàbá, mo fẹ́ béèrè, kí ni àwọn bí ìlàkọjá tẹ́ ẹ ti ní lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ tó jẹ́ pé àwọn èèyàn á jàǹfààní nínú ẹ̀ ní dédé àsìkò yìí?
Well, a dá ògo ọlá ìyè padà sọ́dọ̀ Ọlọ́run àwọn ọmọ ogun, ọba tí mo ní la ìlà kọjá àti dojúkọ kọjá, tí sì ṣe ọ̀nà àbáyọ fún gbogbo ènìyàn, fáwọn tó bá dúró dè, tó fi sùúrù dúró dè, tó gbàgbọ́, tó ní ìpinnu, tó lè ní ìfaradà láti bá Ọlọ́run rin ìrìn àjò àwọn tọ́lọ́run bá nílò ẹ̀ fún.
Àdúpẹ́ kábíyèsí.
Lákọ̀ọ́kọ́ ná, àwọn àlàyé tí a fẹ́ ṣe yìí, ó dá lórí pé lẹ́yìn ìgbà tí mo gbàgbọ́ tán, tí mo bẹ̀rẹ̀ ìrìn àjò ìgbàgbọ́ àti àwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́, nínú ìrìnàjò iṣẹ́ ìránṣẹ́ yẹn, so àwọn ìlàkọjá, ìdojúkọ àtàwọn ìṣòro tí mo ní lọ́pọ̀lọpọ̀. So màá ṣàlàyé nípa ẹ̀ àkọ́kọ́. Èkejì ni pé àwọn ìpele kan wà tí mo fẹ́ pe àkíyèsí gbogbo àwa tí a bá ń gbọ́ wa ní orílẹ̀-èdè tó ń kárí tí máa gbọ́ wa. Tí mo fẹ́ sọ lákọ̀ọ́kọ́ náà, Ṣé ní gbogbo ẹni tó bá fẹ́ dé ibi gíga láyé, ẹ ó mọ nǹkan kan o.
Kí ni nǹkan náà?
Ṣé ní tí ẹ bá fẹ́, tó bá fẹ́ dókè, tó fẹ́ rí ògo lò, tó fẹ́ dé ibi gíga, tí Ọlọ́run dẹ̀ ní ètò fún ọjọ́ iwájú rẹ, ẹni ipò tó ń kó wá, ẹni iṣẹ́ tó ń kó máa ṣe, pàápàá tó bá jẹ́ àyànfẹ́, tó jẹ́ onígbàgbọ́ tó ń bá Ọlọ́run rìn dáadáa. Tó ń gbọ́ pé tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run bíi tèmi, tó jẹ́ àyànfẹ́, tọ́lọ́run dẹ̀ fẹ́ lò ọ́ fún àwọn ìdí kan pàtàkì nínú iṣẹ́ ìránṣẹ́ gẹ́gẹ́ bí nínú ayé yìí, nínú iṣẹ́ ìránṣẹ́ tó pè ọ́ sí. Ṣé rí àwọn nǹkan tó wà tẹ́ pé Ọlọ́run máa ń fi ààyè gbà. Ṣé rí nǹkan tí Ọlọ́run fi ààyè gbà, tọ́lọ́run fààyè ẹ̀ sílẹ̀ pé kó là á kọjá, ó yàtọ̀ sí ká sọ pé àjẹ́ ni, ọ̀tá ni, èmèrè kan ni, no, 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 no. So mo máa ń pe ọ̀rẹ́, ó ní ohun tí mo fi ààyè gbà, yẹn ni pé ohun tí Ọlọ́run fi ààyè gbà nínú ayé rẹ̀ pé kó ṣẹlẹ̀. Fún àpẹẹrẹ ń sìn, ẹ jẹ́ ká wo Job. Ohun tí Job là kọjá, lóòótọ́ Sàtánì ló ṣiṣẹ́, ṣùgbọ́n Ọlọ́run fi ààyè ẹ̀ sílẹ̀ ni pé kí Job là kọjá. So ohun tọ́lọ́run fààyè ẹ̀ sílẹ̀, ohun tọ́lọ́run bá fààyè ẹ̀ sílẹ̀ láéláé. Ẹ wo bí a sọ pé ẹnìkan kú, Ọlọ́run bá fààyè lẹ̀, ó lè kú. Ṣùgbọ́n tó, yes, nítorí bá fààyè ẹ̀ sílẹ̀, tó bá fààyè gbà, tọ́lọ́run bá dẹ̀ fi ààyè gangan sílẹ̀, ó nídìí o.
Kò lè kú.
Ó máa ń nídìí, ó dẹ̀ máa ń ní àwọn nǹkan tí Ọlọ́run máa ń fẹ́ mú fàyọ.
Sọ́lọ́run wa máa ń fààyè gba nǹkan burúkú nínú ayé èèyàn ni.
Ẹ ṣe rí, Ọlọ́run kì í fi nǹkan burúkú dán èèyàn wò. Ṣùgbọ́n jẹ́ kí n sọ báyìí, tí wọ́n bá jẹ́ àyànfẹ́ tó ń bọ́ Ọlọ́run rìn, tó jẹ́ ẹni bí ọkàn Ọlọ́run yàtọ̀ sí ìránṣẹ́ Ọlọ́run, torí yàtọ̀ wà ńbẹ̀.
Ìyàtọ̀ wà ńbẹ̀.
Ṣe rí, Ọlọ́run máa ń fi àyè gba àwọn nǹkan kan pé kó là kọjá, ṣùgbọ́n nǹkan kan ni, Ọlọ́run kò ní dán ọ wò kọjá ìgbàgbọ́ rẹ. Ọlọ́run kì í fi bí ṣe ènìyàn, ṣùgbọ́n tó bá fi àyè ẹ̀ sílẹ̀, òun náà ló máa ṣe ọ̀nà àbáyọ tí o máa fi borí nǹkan yẹn.
Nǹkan yẹn.
Ogun ò lè borí ẹ bó ti wù kó le tó. Ẹ kíyèsí Job, lóòótọ́ lórúkọ Jésù, àgbàdo nǹkan burúkú kò ní ṣẹlẹ̀ sí wa.
Àmín.
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ lọ láàrin Ọlọ́run àti Sàtánì, àbí Job mọ̀ kankan, ṣùgbọ́n kì í ṣe pé ohun Ọlọ́run pé ó fẹ́ ṣe Job láì dá, kì í ṣe pé ó fẹ́ ṣe Job níkà. Sọ ẹ́ pé Ọlọ́run sọ̀rọ̀ nípa Job, irú ẹ̀dá tó jẹ́, ó jẹ́ olódodo, olóòótọ́, ẹni tó dúró ṣinṣin, tó bẹ̀rù òun Ọlọ́run, àbí? Ṣùgbọ́n nǹkan tí Ọlọ́run fẹ́ fàyọ nínú ayé Job tó fi fààyè yẹn sílẹ̀, ó dá lórí pé Ọlọ́run fẹ́ wo Job bóyá tóun bá tiẹ̀ fàyè lẹ̀ tó la ìṣòro kọjá, tó ní ìdojúkọ, bóyá á sẹ́ o, bóyá padà, bóyá á yà sí ibòmíì tí ò tọ́. Sọ Ọlọ́run fàyè yẹn lẹ̀. Ṣùgbọ́n lórí gbogbo nǹkan yẹn, ẹni pé Ọlọ́run dẹ̀ sọ fún Sàtánì pé ẹ̀mí rẹ̀ ni ò gbọ́dọ̀ ṣe kí ni, ò gbọ́dọ̀ gbà.
Ò gbọ́dọ̀ fọwọ́ kàn.
Wọ́n fẹ́ sọ fún mi pé tẹ́ bá ka ìwé Jóòbù dáadáa, gbogbo tí Jóòbù là kọjá, Ọlọ́run dá padà o. Gbogbo tí Jóòbù pàdánù, ẹ ló fi jẹ́ pé nínú Bíbélì, nínú ìwé Sáàmù, ó ní nígbà tí Olúwa dá ìkólọ wa padà, àwa dàbí ẹni tí ń lá àlá.
Bẹ́ẹ̀ni. Tí ń lá àlá.
So Olúwa dá gbogbo ẹ̀ padà, ọmọ yẹn, ọmọ, ó dá ọmọ padà, ó dá ohun ìní, everything ó dá padà fún Jóòbù. So tó yẹ pé Jóòbù tó wá ní ìtura, ìfọ̀kànbalẹ̀ lórí ayọ̀ kẹ́yìn ayé rẹ̀. Ṣùgbọ́n a gbàdúrà pé kí irú rẹ̀ kó ṣẹlẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan, aburú ò ní kan wa bí a ti ń gbọ́ wa níbi tí a ti ń gbọ́ wa.
Àmín. Àmín.
So ṣé rí, Ọlọ́run máa ń fi àyè àwọn nǹkan sílẹ̀. Àkọ́kọ́, kó lè kọ́ ẹ̀kọ́. Ìkejì, ọjọ́ iwájú ẹ tọ́lọ́ bá gbé ọ̀ǹdẹ tó bá débi gíga, kó má bàa gbéraga. Ẹjẹ́ ìfẹ́ kíni kan fún yín, ẹ̀mí ìgbéraga kò sẹ́ni tí ò lè bà léwu. Sórí tó o bá tí ì lówó, ò lè gbéraga. Tó o bá dé, tó o dépò tán, téèyàn bá ṣọ́ra, kó jẹ́ ẹni tí ó fi Bíbélì sójú ìṣe, tó dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ìgbéraga bẹ̀rẹ̀.
Tí n bá gbọ́ yé dáadáa, ìyẹn ni pé ìwọ níwà tálẹ́kà ń wú.
Ìgbéraga bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni. So Ọlọ́run á fẹ́ wo àwọn nǹkan kan kó kẹ́kọ̀ọ́, kó má bàa gbéraga lọ́jọ́ iwájú. So Ọlọ́run máa ń fẹ́ kó kẹ́kọ̀ọ́ ni. So náà bákan náà, àkíyèsí pàtàkì. Ṣe rí, ohun tí Ọlọ́run bá fààyè ẹ̀ sílẹ̀ tàbí tí Ọlọ́run bá fààyè gbà nínú ayé kó là kọjá. Ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín, àdúrà ò ràn o. Kò sí bẹ́ẹ̀ ṣe lè gbàdúrà kẹ́ gba àwẹ̀ tó, ẹ bá fi gbogbo 40 years gba àwẹ̀, kó jẹ́ pé ẹ gba àdúrà tinú omi, tinú orí igi, ìsàlẹ̀ ilẹ̀, kó sì ṣàṣàlẹ̀ tí àdúrà tèmi ò gbà nínú àwọn nǹkan báyẹn ní àwọn nǹkan tí mo là kọjá. Àdúrà ò lè mú kíní yẹ kó àbí kó là kọjá tó bá jáyọ̀ fẹ́ o.
Àbí èèyàn là kọjá.
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ Láyé, tó bá jẹ́ tọ́lọ́ nílèrè fún, tó ní ètò fọjọ́ wájú tó pọ̀ lọ́run fún rẹ̀ ló fẹ́ gbé ọ̀ǹde bẹ́ẹ̀ tó dẹ̀ fẹ́ lù ọ́ fún ọ̀gán láyé, àdúrà ò lè ká kúrò, àdúrà ò lè bùn kú, ó là kọjá.
Kò lè mú kúrò. Ẹ má bínú, ibi tẹ́ ẹ bọ́rọ̀ dé yẹn, ó ń túmọ̀ sí wípé kéèyàn má jẹ́ kẹ́nìkan tàn oúnjẹ lápá abẹ yẹn.
Láyé.
Tó bá yẹ kó o là kọjá, wàá là kọjá, kò sì sí àdúrà tó lè yí yẹn kúrò, torí Ọlọ́run fi ní ètò.
Wàá kọjá, kò sí ohun tó lè ṣe. Bẹ́ẹ̀ ni, ó fi ní ètò ọjọ́ iwájú ni. Ọlọ́run máa wò wàá là kọjá, kò sí bó ṣe lè ṣe.
Ọ̀rọ̀ rẹ o.
So àwọn nǹkan yìí mo ó ṣẹlẹ̀ nínú ayé mi. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ àdúrà ni mo gbà lóríṣiríṣi. Bẹ́ẹ̀ ni, ìyà ti jẹ mí, ìpọ́njú ti dé ìpele, wàhálà iṣẹ́ ìránṣẹ́ ti, ogun ìdojúkọ ti dé ìpele débi pé mo ti gba àdúrà débi pé mo ti gbá igi mú pé kí Olúwa pa mí. Tí mo kígbe bẹ́ẹ̀ tí Olúwa nínú kí n dúró de àkókò mi ni, ìṣepò òun ṣe mí níbi. So ní kí n sáà dúró de àkókò mi, pé kí n dúró, kí n má ṣàfarawé, kí n má dẹ̀ wá aago aláago, kí n má dẹ̀ yàtọ̀ sí àtọ̀ sí, kí n ṣáà dúró ṣinṣin, kí n tẹ̀síwájú. Pé tó bá tú àkókò, òun á ṣe ohun gbogbo láṣẹ pé nígbà yẹn mo kọ̀ntínú àdúrà yẹn láti gba tẹ̀síwájú pé Olúwa sáà mú mi kúrò, mú mi kúrò, mú mi kúrò. Ọjọ́ tó lọ wá kìlọ̀ fún mi pé ọjọ́ tí n bá tó gba àdúrà yẹn, kí n ṣọ́ra pé mi gbọ́dọ̀ gba àdúrà yẹn. So ọjọ́ yẹn ni mo stop o. Àdúrà ìlà kọjá ló débẹ̀. So mo ti dijú sáyé pé wo n bá tiẹ̀ lọ gan kí sáà tiẹ̀ ti dọ́run. So mo ti bá ìrìnàjò mi débẹ̀ gbà yẹn. Now, ṣe rí Ọlọ́run wa, ó sọ ọ̀rọ̀ kan fún mi ní àkókò yẹn. Ó ní ohun tó bá wù òun Ọlọ́run lòún lè fi mí mọ, ṣùgbọ́n òun ò kì yóò fi mí mọ ìmọ̀kùmọ̀. Ó sọ̀rọ̀ yẹn nígbà yẹn ní àwọn àkókò ìdojúkọ ìlàkọjá. Ó wá sọ fún mi pé kìkì pé ṣáà ti gbọ́ràn, ìpè tí mo pè ẹ́, dúró lórí ẹ̀, iṣẹ́ ìrìnàjò tí mo fi lé ẹ lọ́wọ́, dúró lórí ẹ̀, má yà sọ́tún, má yà sósì, má tọwọ́ bọ ohun àìmọ̀, ohun àjòjì kan. Ojú èmi Olúwa kì í rí o, tí n bá rí, máa padà lẹ́yìn ẹ̀, máa fi ọ́ sílẹ̀. Now, ó ní pé gẹ́gẹ́ bí àwọn nǹkan tí mò ń sọ, tí Ọlọ́run bá fi àyè kankan sílẹ̀ tí wọ́n bá là kọjá, ó ní nǹkan tí Ọlọ́run fẹ́ mú jáde. Ó fẹ́ wò bóyá wà padà sẹ́yìn tàbí wá dúró. Ṣùgbọ́n ṣe rí nínú àkókò báyìí, Ọlọ́run máa ń fẹ́ rí àwọn ohun àmúyẹ kan nínú ayé irú àwọn èèyàn bẹ́ẹ̀. Kò bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, kò bá jẹ́ kó jẹ́ bóyá Kìrìsìtẹ́nì tó ń rìnrìn àjò ìgbàgbọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwa tí a bá ń gbọ́rọ̀ tí ọ̀rọ̀ yìí bá kàn, so mo fẹ́ ká farabalẹ̀ láti gbọ́ bí tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìyànjú yìí títí lọ dé ibi tó máa parí sí. À ń fi ọ̀rọ̀ yìí fi gbára wa níyànjú ká tún lè kẹ́kọ̀ọ́, káwa náà tún lè padà bọ̀ sípò. Kò sí ẹ̀dá tó wà sáyè tí ò làgà kọjá o. Ọ̀pọ̀ àwọn tó ti dé gbòósì náà tá a bá wò ó, ọ̀pọ̀ ti làgà kọjá kó tó dé ìpele tó dé. Ìyà ti jí ọ̀pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀ ní ìlà kọjá tó pẹ́lẹ́ lómi wọn bá jókòó tẹ́ bá bí àárín òrò. So ní ṣókí, ṣé wàá rí tí èèyàn irú àwọn ìpele báyẹn tó bá ń làgà kọjá lọ tó dẹ̀ ń bá Ọlọ́run rẹ̀, Ọlọ́run máa ń fi ohun àmúyẹ kan inú ayé irú àwọn èèyàn bẹ́ẹ̀. Àwọn tó bá jẹ́ àyànfẹ́.
Kí ni àwọn nǹkan àmúyẹ yẹn?
Tó ń bọ́ Ọlọ́run rìn, tó ń rìnrìn àjò ìgbàgbọ́, máa sọ bí oríṣi bíi 15 sí oríṣi 15.
Ó yá, ẹ̀ka.
Àkọ́kọ́, dúró jẹ́ kí orí ìgbàlà Ọlọ́run. Ọ̀rọ̀ yẹn wà ní ìwé Ẹ́kísódù o. Ṣé Ẹ́kísódù orí 14, bóyá kẹ́ bá mi ẹ jẹ́ ká fi Bíbélì kó sí àwọn eléyìí ẹ̀kọ́ tó tẹ̀síwájú. Máa ń fẹ́ láti fi ọ̀rọ̀ Ọlọ́run Ó ṣe pàtàkì gan.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Dúró jẹ́ kí orí ìgbàlà Ọlọ́run. Ọ̀rọ̀ yìí ni Ọlọ́run sọ fún Mósè ìgbà tí Mósè kó àwọn Ísírẹ́lì dé etí òkun pupa, Fáráò ń bọ̀. Yes, Exodus chapter 14 àbí?
Mósè sì wí fún àwọn ènìyàn náà pé, ẹ má bẹ̀rù.
Mósè sì fọwọ́ ìnáà pé ẹ má bẹ̀rù, Ẹ dúró jẹ́ kí ẹ sì rí ìgbàlà Olúwa tí yóò fi hàn yín lónìí.
Ẹ má bẹ̀rù.
Nítorí àwọn ará Íjíbítì ẹ̀yin
Torí àwọn ará Íjíbítì ẹ rí lónìí, ẹ torí wọn mọ́ láéláé.
yóò sì tún rí wọn Nítorí tí Olúwa yóò jà fún
Torí pé Ọlọ́run yóò jà fún yín, ẹ pa ẹnu yín mọ́. So ẹ ṣe dúró jẹ́ kò rí ìgbàlà Ọlọ́run lóde kan. Tó bá lẹ́yìn tó ti gbàdúrà, ó sunkún, ó kígbe, tó jẹ́ pé síbẹ̀ náà gbogbo ẹ̀kọ́ tó ń dúró jẹ́. Bẹ́ẹ̀ ni. So Ọlọ́run ló máa ṣe ọ̀nà àbáyọ yẹn. Ó ṣe fún àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n la òkun pupa kọjá. Ó jẹ́ ohun àmúyẹ àkọ́kọ́ tọ́lọ́run retí. Nọ́mbà 2.
Ẹlẹ́kejì. Ẹlẹ́kejì.
Ìkejì, má ṣe fi wèrè pé Ọlọ́run lẹ́jọ́ o.
Bí báwo? Kò yé mi.
Ẹ mọ̀ pé Job, ìgbà tí Job la nǹkan yẹn kọjá lọ, ó dé ìpele kan, Job gan fẹ́ mú ń bọ̀.
Tíyàwó ẹni sọ pé kó kú, Ọlọ́run kó kú.
Ẹ ṣe. So ó dé ìpele Job gan fẹ́ mú ń bọ̀. Ẹgbẹ́ tẹ bá ka Bíbélì yẹn gan, ẹ̀rín apá ìgbà tó Ọlọ́run bi Job lọ́rọ̀. Ọlọ́run bi Job pé, ah, Job, ṣé o fẹ́ dá mi lẹ́jọ́ àbí? So nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, o fẹ́ dá mi lẹ́jọ́. Ṣé Job òkúkú mọ̀ wípé Ọlọ́run mọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ ni. So mo ti la ìpele kan kọjá tó lọ́ sọ fún mi pé gbogbo ohun tí mo là kọjá òun mọ̀ sí. Ah, yes, Ọlọ́run mọ̀ sí. Bẹ́ẹ̀ ni. So Job fẹ́ mọ̀ ń bọ̀, Ọlọ́run wá bí lọ́rọ̀ nígbà náà. So ó fẹ́ fi wèrè pé Ọlọ́run lẹ́jọ́, ó fẹ́ dá Ọlọ́run lẹ́jọ́ kóun jáde, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. So má fi wèrè pé Ọlọ́run lẹ́jọ́. Ohunkóhun tí èèyàn bá là kọjá lọ, a gbọ́dọ̀ fi wèrè pé Ọlọ́run lẹ́jọ́. Nọ́mbà ìkẹta, ṣe rí, a gbọ́dọ̀ jẹ́ kí ọ̀rọ̀ òdì kó tẹnu wa jáde. Tẹ bá ṣọ́jú ọ̀rọ̀ òdì ò tẹnu ẹ̀ jáde o. Ẹ rí i pé ó ní ìbùkún ni fún orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Nígbà tí gbogbo àjálù yẹn dé, ìyàwó ẹ̀ ní gbogbo Ọlọ́run kò tẹ̀sí mọ́ ìyàwó ẹ̀ o. Ẹ̀hẹ́, má ṣe jẹ́ kí ọ̀rọ̀ òdì ti ẹnu rẹ jáde. Ìkẹrin, a gbọ́dọ̀ ní ìpinnu pátápátá bí Joshua àti Caleb ṣe pinnu láti tẹ̀lé Olúwa lẹ́yìn. Ẹ̀hẹ́, ẹ rí i pé bí Joshua àti Caleb ṣe pinnu tí wọ́n tẹ̀lé Olúwa lẹ́yìn, wọ́n tẹ̀lé Mósè, ẹ rí i pé wọ́n délẹ̀ ìlérí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ jẹ ọrọ̀ ilẹ̀ yẹn. But àwọn tó yẹ kí wọ́n kùn nínú aginjù, kí ló ṣẹlẹ̀ sí wọn? Àrùn wọn dànù.
Bẹ́ẹ̀ni.
So àwọn ọmọ lórílẹ̀ lérí, àwọn baba ńlá wọn wọ́n rò sí ẹ̀hẹ́. So ní pé a gbọ́dọ̀ pinnu láti tẹ̀lé Ọlọ́run lẹ́yìn. Ìkarùn, sùúrù ṣe pàtàkì o.
Sùúrù.
Bẹ́ẹ̀ ni, ohunkóhun tá a bá là kọjá, a gbọ́dọ̀ ní sùúrù. So sùúrù yẹn ló máa wá ṣiṣẹ́ àṣepé wa. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹ̀ wà nínú ìwé Jákọ́bù orí 1 lára ẹsẹ̀ kan bẹ́ẹ̀, bóyá ẹ bá lè bá wa kà. So wàá fi sùúrù bá Ọlọ́run rẹ̀.
Ṣùgbọ́n ẹ jẹ́ kí sùúrù kí ó ṣe iṣẹ́ àṣepé, kí ẹ̀yin kí ó lè jẹ́ pípé àti àìlábùkù tí ó bá kù ohun kan fún ẹnikẹ́ni.
Ṣùgbọ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n àìlábùkù. Ẹ̀hẹ́n. Ṣé ẹ rí Bíbélì sọ pé olóòótọ́ ni ẹni tó ṣe ìlérí. Tí Ọlọ́run bá ṣe ìlérí, ó máa wá sí ìmúṣẹ, ṣùgbọ́n ó ti ní àkókò ni.
Ó ti lákòókò.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n a máa fi sùúrù dúró dè é. Abraham náà fi sùúrù dúró de Ọlọ́run, ìlérí dẹ̀ wá sí ìmúṣẹ. Ẹ̀hẹ́n. So wàá ní sùúrù gbogbo ẹni tó bá ẹ jẹ́ sọ pé tọ́lọ́run bá ṣe ìlérí fún ìyàwó máa ń pẹ́ o.
Ó máa ń pẹ́.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ yẹn ká yanjú ẹ̀. Ó ń pẹ́, àkókò Ọlọ́run máa ń pẹ́, kì í tètè ya.
Pé kì í yára kánkán.
Owó wàá ní sùúrù, wàá ní sùúrù dé ìgbà àti àkókò ni. Bẹ́ẹ̀ ni. So tó bá fẹ́ rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run máa ń ní ìgbà àti àkókò fáwọn tó bá ní ìlérí fún. So èyí ni kí gbogbo àwa tá à ń gbọ́ ká kíyèsí. Tá a bá ń bọ Ọlọ́run, nǹkan tá a bá ń gbàdúrà, tẹ́ bá ẹ lórí òkè, tẹ́ bá ń gbàdúrà, ó ṣe pàtàkì láti máa gbọ́ ìtọ́ni, ẹ lè mọ ìfẹ́ Ọlọ́run fún ayé yín, bó ṣe máa sọ̀rọ̀ débẹ̀ níwájú. Bákan náà, ìkẹfà, ìfaradà ṣe pàtàkì. Wà ní ìfaradà gbogbo tó bá ń là kọjá lọ, ò dẹ̀ ní barajẹ́ débi pé kò padà sẹ́yìn. Tó bá padà sẹ́yìn, ọ̀rọ̀ yẹn ò lè wá sí ìmúṣẹ mọ́. Ìkeje, má yà sọ́tún, má yà sósì, dúró ṣinṣin nínú ìgbàgbọ́ rẹ.
Máa yà sósì.
Tí ẹ bá ka ìwé Hebrew chapter orí ṣé orí 11 àbí ẹsẹ̀ 6, ó ní láìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wun Ọlọ́run.
Wò dáadáa, bẹ́ẹ̀ ni kò sí láti wo Ọlọ́run.
Láìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wun Ọlọ́run.
Ṣe láti.
Ṣùgbọ́n láìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wù ú.
Ṣùgbọ́n láìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wun, torí ẹni tó bá ń tọ Ọlọ́run wá kò lè ṣàìgbàgbọ́ pé ó ń bẹ àti pé òun lolùsẹ̀san àwọn tó bá farabalẹ̀ wa.
Nítorí ẹni tí ó bá tọ̀ Ọlọ́run wá kò lè ṣe ìgbàgbọ́ pé àti pé òun olùṣẹ̀san fún àwọn tí ó fi ara balẹ̀.
Bíbélì tó kà fún wa yẹn, torí la ṣe ń fi ọ̀rọ̀ Ọlọ́run tọ̀, ó ṣe pàtàkì gan. So ó ṣe pàtàkì, má ṣiyèméjì, ṣáà gbàgbọ́ gba Ọlọ́run gbọ́. Níwèé ṣé ìwé John orí 4 lẹ́sẹ̀ 1, ó ní ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Jésù sọ̀rọ̀ yẹn.
Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín kí ó dàrú.
Jésù ó ní ẹ má jẹ́ kí ọkàn yín kó dàrú, ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Ẹ ṣe òtítọ́. Ìkẹjọ, sorry, ìkẹsàn, jẹ́ aládùúrà.
Jẹ́ aládùúrà.
Bẹ́ẹ̀ ni, ṣé ẹ rí gbogbo ohun tí èèyàn bá ń là kọjá láyé, nǹkan kan ṣe ló gbọdọ̀ fi sílẹ̀. Ṣé ẹ rí ọ́fíìsì àdúrà, ó ṣe pàtàkì. Ọ́fíìsì ìyìn ó ṣe pàtàkì. Máa gbàdúrà tún máa yin Ọlọ́run, máa gbàdúrà tún máa yin Ọlọ́run.
Máa yin Ọlọ́run.
Ṣé rí àìlègbàdúrà gan kò jẹ́ kí ẹlòmíì gan kó lè lọ́nà lọ tàbí tẹ̀síwájú tàbí kó gúnṣẹ́. Bẹ́ẹ̀ ni. So ohunkóhun tó o bá fẹ́ kọ́ ló ń ṣe fún ọ, ibikíbi tó o bá fẹ́ dé, ìbá àjọgà ilé iṣẹ́, ò bá jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́, ò bá jẹ́ ò bá fẹ́ rìnrìn lọ sí òkè òkun, ohunkóhun tí o lè láyé yìí, àdúrà ìkọ́kọ́ ṣe pàtàkì fún gbogbo ènìyàn náà, gbogbo ẹ̀dá ènìyàn, àdúrà ṣe pàtàkì.
Àdúrà kọ́kọ́ ṣe pàtàkì.
Ìwé tabaka, ìwé Bóyá Second Thessalonians chapter 5 verse 17 kan nìyẹn. Ó ní ẹ máa gbàdúrà láì sinmi. Ẹ ṣé o.
Àti láìsà.
Bẹ́ẹ̀ ni, so à ń fi Bíbélì gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa, ẹ lè gbé Bíbélì yìí, ó ṣe pàtàkì gan.
Káwọn náà máa yẹ̀ wò lọ.
Ẹ̀hẹ́, à ń Bíbélì tó ẹ máa gbàdúrà láì sinmi, pàápàá tó bá jẹ́ onígbàgbọ́ Kìrìsìtẹ́nì, pàápàá tó jẹ́ àyànfẹ́, tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, o gbọ́dọ̀ jẹ́ akọni tó ń gbàdúrà, akọni náà àdúrà.
Ẹlòmíì lòun ò ní strength àdúrà.
Àwọn tí ò ní sọ, àwọn iná ló ń jẹ́ kẹ́lòmíì gbá máa wọlé ire, gbá wọlé òkùnkùn káàkiri láti máa ṣe ohun tí ò tọ́. So kò ó dẹ̀ ń ba ògo, ó ń ba ìlérí ọ̀rọ̀ jẹ́ lọ ayé wọn, kò jẹ́ kó wọnú ògo yẹn.
Ọ̀nà wa lèèyàn lè gbà ṣe, torí ẹlòmíì tó bá gbàdúrà lọ ní alẹ́ báyìí, àárọ̀ ọjọ́ kejì ní ìṣe àmín. Irú ìyẹn kí ló yẹ kó ṣe?
Ẹ ṣe rí, ẹ jẹ́ kí n sọ nípa pé Kìrìsìtẹ́nì, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì lónìí ló jẹ́ pé ìgbàgbọ́ ìgbàanì wọ́n ti sọnù. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀ wa ló jẹ́ pé ṣe rí ìgbàgbọ́ ìgbàanì tí ẹ jẹ́ kí n sọ fún pé èmi sì ń gbàgbọ́ kọ́kọ́ gbàgbọ́. Àwọn tó bá gbọ́ gbàgbọ́, wàá béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára. Ẹ̀mí mímọ́ ló ràn yàn lọ́wọ́ bẹ́ẹ̀ láti ní agbára àdúrà.
Ẹ̀mí mímọ́ ni ó ràn yàn
Bẹ́ẹ̀ ni, ẹ̀mí mímọ́ ló máa ràn lọ́wọ́ láti sọ ẹ́ di alágbára. So wàá lè dúró ní àdúrà. Ẹ̀dẹ̀ pé ìgbàgbọ́ ìgbà yẹn, àdúrà a máa fàdúrà kọ́ra, àwẹ̀ àtàdúrà nígbà ìwà gba bíríbírí ní èsì máa kan bá gbàgbọ́ ní èsì kí mílíọ̀nù sáti jábọ́ látòkè gbà ní tiwọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí báyìí, Ọlọ́run ò dẹ̀ ṣe onídán. So béèrè fẹ́ mọ ẹ̀mí ló ń fún yẹn ní agbára lónà lọ́wọ́ ní àdúrà. So irú èmi yìí ń sìn, àdúrà mi orí òkè, orí àpáta, kódà inú igbó, màá lọ takí sínú igbó, màá gbà, mo ti tẹsẹ̀ bọ́nú yẹ̀pẹ̀ gbóná rí láti gbàdúrà, láti bọ́ sọ. Mo ti wọnú omi tí mo bọ́ra lẹ̀, tí mo wọnú omi ńlá, Olúwa kí ló dé? Ọ̀pọ̀lọpọ̀ lóru lọ́gùrù gàjọ nínú igbó, mo ti gbàdúrà láì wo nǹkan tó lè ṣẹlẹ̀ sí mi bí mo ṣe wà. Bẹ́ẹ̀ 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 tá a ti là kọjá, ṣùgbọ́n a dúpẹ́ pé èrè ajèrè àdúrà lónìí. So onígbàgbọ́ gbọ́dọ̀ jẹ́ tó ń gbàdúrà, gbọ́dọ̀ jẹ́ onígbàgbọ́ jẹ́ ẹni tó ń gbàdúrà lórí ìrìnàjò rẹ, lórí ìgbésí ayé rẹ. Ọlọ́run ò gbàgbé ẹnikẹ́ni, kò sí ẹnikẹ́ni tó lọ ń dá tí Ọlọ́run ò ní ètò fún. So àwa ni ká ní ká kẹ́kọ̀ọ́, ká má kàn di òpè láti kàn fi wà kí ọkàn máa sunkún lásán, ẹkún òmù ọ̀kan jáde o.
Ká ronú.
Ọlọ́run kì í dẹ̀ yanjú rẹ̀ sí ṣòro rárá. Bó o bá ti ké pe Ọlọ́run, yóò máa wù ẹran báyìí ni. Ǹjọ́ ọdún ọmọ tó bá sọ tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Alábàjọ. Alábàjọ yẹn túmọ̀ sí pé tó wà nínú ìwé Matthew yẹn tó ń sọ pé béèrè, àwọn sì fi fún ọ.
A ó fi ẹ̀ ṣe é, ó ní ẹ béèrè, a ó sì fi fún yín. Ẹ kan ilẹ̀kùn, a ó ṣe. Matthew 7:7 lẹ́ka yẹn àbí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Jésù ó ní ẹ wá sọ́dọ̀ mi, Matthew 11:28 gan yẹn, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tá a di ẹrù wọlé lórí, ó ní èmi yóò fi ìsinmi fún yín. Àdúrà ló máa gbà. Inú ìwé Jòhánù ó ní títí sí ẹ̀ tí ìbéèrè, ẹ béèrè. So Ọlọ́run tó fẹ́ ká béèrè, ká képe òun. Nínú ìwé Jeremiah 33 verse 3, ó ní képe mi, èmi ẹni ìṣòro tó bá wà, ìdojúkọ. Jeremiah gbangba tó wọ́n sọ sínú ìgbòdo, képe mi, ọ̀rọ̀ ẹkún kọ́, képe mi, èmi yóò ló fi jẹ́ pé nínú ìrìn àjò mi gbogbo tí mo là kọjá, àmì ìfi àdúrà ṣeré o. Mi ò lè ṣe é ni, mo ń gbàdúrà bẹ́ẹ̀ pẹ̀lú àwẹ̀ dẹ̀ ni, àwẹ̀ bíríbírí, àkágbá wáìtì ká ẹ̀hẹ́ nígbà náà. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí o. So Olúwa yóò wà pẹ̀lú wa.
Àmín.
Bákan náà, ìkẹwàá, o gbọ́dọ̀ ní ìgboyà.
Ẹlẹ́ẹ̀kẹwàá.
Ìbẹ̀rù ló mú káwọn èèyàn máa sá kíjokíjo káàkiri lónìí. Yes. So ìgboyà ṣe pàtàkì láti fi dojúkọ ohun tó bá ń là kọjá. Bẹ́ẹ̀ ni. So wàá fi ìgboyà dojúkọ gbogbo ohun tó bá dojúkọ ẹ́. Sàtánì àlẹ̀ máa gbógun tiẹ̀, bẹ̀tù wà ní ìgboyà. Àmọ́ ṣe ń sọ nípa àwọn ohun àmúyẹ tó gbọ́dọ̀ nínú lórí gbogbo tó bá là, tó bá jẹ́ ẹni tó ń lọ síbi gíga, àwọn gbogbo ìlàkọjá tó bá là kọjá, wà ní ìgboyà. Ẹlẹ́ẹ̀kọkànlá, a gbọ́dọ̀ dúró ní ìfẹ́ Ọlọ́run.
Bí ẹ̀yin bá pa òfin mi mọ́,
Ó ní Bíbélì yẹn nínú ìwé Jòhánù, ó ní bẹ́ẹ̀ bá pa òfin mi mọ́, ẹ ó dúró nínú ìfẹ́ mi,
ẹ ó dúró nínú ìfẹ́ mi, gẹ́gẹ́ bí èmi ti pa òfin Baba mi mọ́.
gẹ́gẹ́ bí mo ti pa òfin bàbá mi mọ́, tí mo sì dúró nínú ìfẹ́ rẹ̀. Ó ṣe pàtàkì. So tí o bá dúró nínú ìfẹ́ Sàtánì, ìgbẹ̀yìn ẹ̀ ò ní dáa. A gbọ́dọ̀ dúró nínú ìfẹ́ Ọlọ́run, ká ṣe ìfẹ́ Ọlọ́run, ká lè jẹ́ kó ló ń darí ayé wa. Ìṣe ká kàn gbégbèsè tí ò tọ́ débi pé ó tún lè fa kógun borí. So gbogbo ènìyàn gbọ́dọ̀ mú eléyìí. Ìkejìlá, tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, Paul sọ̀rọ̀ kan fún Tímótì, ó ní Tímótì, ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ láṣepé o. Tó bá pẹ́ oníṣẹ́ Ọlọ́run ní ẹ̀ tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ṣe ìfẹ́ Ọlọ́run, dúró ní ìfẹ́ Ọlọ́run, gba ìfẹ́ Ọlọ́run fáyẹ kó o dẹ̀ ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ láṣepé tọ́lọ́ fi lé ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, irú ìsọjí gan tá a lọ ṣe ń sìn, tí a ṣẹ̀ dé ń sìn ní Ọ̀yọ́ State. Ká tó lọ, Ọlọ́run sọ fún mi pé nǹkan báyìí, ogun báyìí ló ń jà àwọn èèyàn o, òun ni kó o lọ takò. Ìkejì, Ọlọ́run wá sọ fún mi pé ibi tó ń lọ yìí, mi ò rẹ́ pé kó o lọ sọ ìtàn. Lọ sínú àdúrà yẹn, kí ni mo fẹ́, Olúwa ni mo fẹ́ tú àwọn èèyàn sílẹ̀. Mo lọ dá, mo dẹ̀ múra, mo ń gbàdúrà. Ó wá kùn gẹ́rẹ́ kí n lọ. Ọlọ́run wá sọ fún mi pé gbọ́, mo sọ fún ẹ o, Ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ láṣẹ pé lọ sínú àdúrà tí mo kàn fi yẹn ṣàpẹẹrẹ ni o. Paul sọ fún Tímótì pé iṣẹ́ ìránṣẹ́ láṣẹ pé oríṣiríṣi pọ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé iṣẹ́ ìránṣẹ́ tó ń bá rí ẹ lọ́wọ́ ṣe láṣẹ pé ṣe bólúwa bá ti fẹ́. So má kàn ṣe bí wọ́n ti fẹ́. So ó jẹ́ ẹ báyìí. Bákan náà, ìkẹtàlá, ìgbọ́ràn pípé ṣe pàtàkì gan-an. Gbogbo tó kí èèyàn là kọjá, má jẹ́ kí là kọjá kó mú ọ ṣe àìgbọràn sí ohun Ọlọ́run tàbí sí ìtọ́ni Ọlọ́run. Tó bá jẹ́ àyànfẹ́ tó ń bọ́ lọ́rùn rìn, tó ń tẹ̀síwájú.
Bí ẹ̀yin bá fẹ́,
Nínú ìwé Àìsáyà náà kà fún Àìsáyà orí kìíní ẹsẹ̀ 19 ní bí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn.
tí ẹ sì gbọ́ràn, yóò jẹ ilẹ̀ náà.
Lẹ́yìn tá a bá gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu la máa tó jẹ èrè tó tẹ̀lé. Ìgbọ́ràn dẹ̀ yàtọ̀ síra, ìgbọ́ràn pípé wà, ìgbọ́ràn lásán wà. Ìgbọ́ràn ni Sọ́ọ̀lù ní, kò ní ìgbọ́ràn pípé.
Kò ní gbọràn pípé.
Kò ní o, ogun dẹ̀ borí ẹ̀ padà. Lọ kó lọ pa Amálẹ́kì run ni, ṣùgbọ́n ó dá sí. Ó lọ, ó gbọ́ràn, ṣùgbọ́n kò ní gbọ́ràn pípé. Torí àbáǹkà bíbá ìgbọ́ràn máa kíyèsí àwọn kankan. So ọ̀tọ̀ ni gbọ́ràn, ọ̀tọ̀ ni gbọ́ràn pé, ṣùgbọ́n gẹ́gẹ́ bí tó fẹ́ kí ìlérí àti májẹ̀mú Ọlọ́run wá sí ìmúṣẹ nínú ayé òun, ìgbọ́ràn pípé lọ́wọ́ retí lọ́wọ́ ẹ̀. Ìkẹtàlá. Ìkẹrin, máa wá ojú Ọlọ́run fún ìtọ́ni. Ọ̀tọ̀ ni àdúrà wíwá ojú Ọlọ́run, ó yàtọ̀ sí àdúrà wọ̀yájà. Wíwá ojú Ọlọ́run, ìkúnlẹ̀ ní ìdọ̀bálẹ̀, Olúwa kí ló fẹ́ kí n ṣe, kí ló kàn ẹ̀. Inú àdúrà ojú Ọlọ́run fún ìtọ́ni yẹn lọ́lọ́run máa bá ẹ sọ̀rọ̀ báyìí lọ́kàn, nǹkan báyìí ni mo fẹ́ fún ayé rẹ, nǹkan báyìí mo sì máa ṣe fún ọ. Ọlọ́run máa inú àwọn ọ̀rọ̀ tọ́lọ́run máa bá ẹ sọ, Ọlọ́run máa gbà ẹ́ níyànjú, á máa kìlọ̀ fún ẹ. Bẹ́ẹ̀ ni, á gbà ẹ tọ́lọ́run bá di pé o ti fẹ́ mú òun bọ̀, á tún sọ̀rọ̀ ìtùnú fún ọ. Bẹ́ẹ̀ ni, débi pé o tún máa tẹ̀síwájú. Wà á máa tẹ̀síwájú.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ni. So lákòókò yẹn, máa fetí sóhùn Olúwa, má ṣàfarawé, má wo aago aláago iṣẹ́, má ṣe tẹ́ ẹ nídìí. Bẹ́ẹ̀ ni, à ń sọ̀rọ̀ lọ́jọ́ kan, mo wà ní mọ́tò mo dráìfù lọ. Àwa sọ̀rọ̀ nípa ẹnìkan tó jẹ́ pé gbogbo nǹkan tó ní, gbogbo ẹ̀ ṣe wíríwírí. Àwa sọ pé àwẹ́ Ọlọ́run, àwa náà Olúwa ṣàánú yà wá lẹ́nu, ṣẹ́ránṣẹ́ tiwa náà bá gbé sókè. Ọlọ́run wá sọ fún mi wípé má wo aago aláago ṣiṣẹ́ o, dúró de àkókò tí ẹ mọ̀ lókè. Mo yá apanu mọ́. Ṣé ti rí báyẹn? Ó dáa kí ẹ máa gbọ́ ìtọ́ni. Ìkẹẹ̀ẹ́dógún 15, a gbọ́dọ̀ wá gbé ìgbé ayé ìwà mímọ́ ní àkókò yìí, torí tá a bá gbé ìgbé ayé ìwà mímọ́, tá a bá ń tọ́ bẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ń ba ìlérí jẹ́, kì í jẹ́ kí ìlérí wá sí ìmúṣẹ, ó dẹ̀ ń ba ògo jẹ́, ó ń bọjọ́ iwájú jẹ́ o.
Bẹ́ẹ̀ ṣe sọ gbólóhùn tẹ́ sọ yìí pé ká máa gbé ìgbé ayé ìwà mímọ́ yẹn.
Ìgbé ayé ìwà mímọ́.
Ìbéèrè kan sáré sọ sí mi lọ́kàn tó ráwọn èèyàn máa ń sọ pé kò sẹ́ni mímọ́ kan, kò sẹ́ni mímọ́ kan, kí ni ìyẹn fi papọ̀ mọ́ kò sẹ́ni mímọ́ kan? Ṣé ẹ lè ṣàlàyé?
Ẹ ṣe, Jésù náà sọ, ṣùgbọ́n
Gẹ́gẹ́ bí ẹni tí ó pè ti jẹ́ mímọ́,
Bíbélì ẹ sọ ní gẹ́gẹ́ bí ẹni tó pè ń ti jẹ́ mímọ́, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin sì jẹ́ mímọ́ nínú ìwà yín gbogbo, nítorí pé a kọ pé
bẹ́ẹ̀ ni kí ẹ̀yin náà sì jẹ́ mímọ́. Nítorí a ti kọ ọ́ pé, ẹ jẹ́ mímọ́.
ẹ̀jẹ̀ mi, nítorí pé a kọ pé ẹ̀jẹ̀ mímọ́, torí pé òun Olúwa jẹ́ mímọ́. Ṣé rí ìfẹ́ Ọlọ́run ni pé kí gbogbo rẹ̀ kó gbé ìgbé ayé ìwà mímọ́, ká jẹ́ mímọ́. Tó dé ní. Èkejì, àwa ènìyàn gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara tá a wà nú ayé yìí, pàápàá tó o bá gbàgbọ́, ó máa tiraka ni o. Jésù náà sọ, ó ní ẹni pípé dà, kò sí ẹni pípé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ.
Wọ́n ní àfi bàbá mi tí ń bẹ lọ́run.
Ṣùgbọ́n nígbà tó o bá ka Bíbélì, tó wọ gan gbọ́ òfin Ọlọ́run, tó dẹ̀ mọ iṣẹ́ tí ìwà mímọ́ máa ń ṣe nínú ìgbésí ayé Kìrìsìtẹ́nì tó bọ́ lọ́wọ́ rẹ̀, ó máa tiraka ni. Wàá gbàdúrà pé Olúwa ràn mí lọ́wọ́ láti gbé ìgbésí ìwà mímọ́. Ó dẹ̀ máa kíyèsára, wàá máa kíyèsára irọ́ pípa ni o, olè jíjà ni o, àìjólóòtọ́, àìṣòdodo, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ṣọ́ra fún ẹ̀ṣẹ̀. Ẹ̀rí báyẹn, wàá kíyèsára, wàá ṣọ́ra fún ẹ̀ṣẹ̀ gan. So wàá máa tiraka lójoojúmọ́, débi pé kókó, so nípa ìwà mímọ́, wàá dẹ̀ máa yára ẹ sọ́tọ̀. So àwọn nǹkan yẹn, ṣùgbọ́n tá a bá jókòó sí pé èèyàn ò lè jẹ́ mímọ́, òun ṣe ra ẹni. Bọ́ọ̀ bá wá gbégbá ìwà mímọ́, báwo ló ṣe fẹ́ déjọba Ọlọ́run? Bíbélì rẹ̀ sọ wípé láìsí ìwà mímọ́ kò sẹ́nikẹ́ni tí ó rí Ọlọ́run. So àwọn náà, àwọn kan máa ń sọ, mí lè bá wọn sọrú ẹ o. Bọ́lọ́kàlùkù ṣe ń bọ́ lọ́rùn ọ̀tọ̀, bọ́lọ́run ṣe pé oníkàlùkù ọ̀tọ̀ọ̀tọ̀. So ìpìlẹ̀ Ọlọ́run kálukú fọlọ́run ọ̀tọ̀ọ̀tọ̀. Iṣẹ́ ìrẹsẹ̀ tó ń gbé lóńgá oníkàlùkù lọ́wọ́.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni, bọ́bá ìwọ tó wọ̀ bá fẹ́ ṣe, bọ́bá gbogbo bọ́bá ṣe fẹ́ ṣe bó ṣe wù ẹ̀ tí ẹ jẹ. Ṣùgbọ́n èmi, rárá o, mo bẹ̀rù Ọlọ́run, mo ṣe wà nítorí àkókò.
Dà, ẹ ṣé. Ẹ tẹ̀síwájú.
Ìkẹrìndínlógún 16, pípa òfin àṣẹ ìkìlọ̀ ìlànà rẹ̀ mọ́ ó ṣe pàtàkì. Torí gbogbo nǹkan tí mo là kọjá, Ọlọ́run máa ń tẹnu mọ́ nǹkan pé wò ó, Pa òfin mi, àṣẹ, ìkìlọ̀, ìlànà tí bá fi lélẹ̀, pa á mọ́. Mo ti bọ́ ọ dá májẹ̀mú, ṣùgbọ́n tó o bá ti dá májẹ̀mú, èmi Olúwa náà yóò pajú mọ́. Ìyẹn ṣe pàtàkì, pa òfin Ọlọ́run mọ́. Mósè sọ fún àwọn ọmọ Ísírẹ́lì inú ìwé Deuteronomy, yes.
Ǹjẹ́ wọ̀nyí ni òfin, ìlànà àti ìdájọ́
Ìjẹ́ ìwọ̀nyí ni òfin, ìlànà àti ìdájọ́ tí Ọlọ́run ti pa láṣẹ,
tí Olúwa Ọlọ́run yín ti pa láṣẹ kí ẹ̀yin kí ó lè máa ṣe wọ́n ní ilẹ̀ rere
kẹ́ ẹ lè máa ṣe wọ́n ní ilẹ̀ tẹ́ ń lọ, orílẹ̀ tẹ́ ń lọ, kẹ́ ẹ lè máa bẹ̀rù Ọlọ́run, láti pa gbogbo ìlànà àti òfin àṣẹ rẹ̀ mọ́.
kí ó lè máa bẹ̀rù Olúwa pa gbogbo ìlànà rẹ̀ mọ́, kí èmi fi fún ọ, ìwọ àti ọmọ rẹ àti ọmọ ọmọ rẹ ní ọjọ́ ayé rẹ gbogbo, kí ọjọ́ rẹ kí ó lè pẹ́. Nítorí náà gbọ́, Ísírẹ́lì, kí o sì máa kíyèsí láti ṣe é, kí ó lè dára fún ọ, àti kí ẹ̀yin kí ó lè máa pọ̀ sí ní ọ̀pọ̀lọpọ̀.
Ẹ̀hẹ́. Ísírẹ́lì, ẹ̀hẹ́ ẹ̀hẹ́ aha aha ó tiẹ̀ ti tó. Ẹni pé lọ ń sọ̀rọ̀ ẹ pé àti wọ́ àtọmọ àtọmọ ọmọ rẹ, gbogbo ẹ pa òfin, ìlànà, àṣẹ mi mọ́ tí mo bá pa fún yín, kó lè dára fún yín, kẹ́ ẹ lè ṣe rere láyé nígbèsí ayé yín, kẹ́ ẹ lè rí ọ̀nà lọ. So ẹ rí tí èèyàn bá àwọn tó sọ tó jẹ́ pé ó nira fún ọ láti ṣe bẹ́ẹ̀, ẹ rí wọn, ogun máa ń borí wọn, ọ̀tá máa ń borí wọn. Ṣùgbọ́n bí èèyàn bá lè làkàkà tó pa òfin Ọlọ́run mọ́, èrè wà ń bẹ̀. Lẹ́yìn gbogbo ṣẹ́ni, lẹ́yìn gbogbo àwọn nǹkan tó bá táwọn bá rí àwọn ohun àmúyẹ yìí, lẹ́yìn ẹ̀ wà wọnú ògo, ògo rẹ̀ á yọ, wà á rí ògo lò. Ọlọ́run á fi ọ́ jọba láàrin ọmọ bàbá àti ìyá. Ní gbogbo ibi tó bá gbé wà, wá dolókìkí. Ìgbédìde á wá látọwọ́ Ọlọ́run ni. Ṣé ní gbogbo ètò òkun àánú ló máa ṣe gbogbo ẹ̀fẹ́ ó àdúrà gan ò tiẹ̀ nílé gbàdúrà mọ́, àánú lókun. Ọlọ́run fún àwa fàánú gbé ọ dìde, aṣọ ẹni ńlá, wà wọnú ògo, wà ọkàn àbá, wà jẹ, wà mú ìtura dé, ohun tuntun á bẹ̀rẹ̀. So wà á ní ìsinmi, ìfọ̀kànbalẹ̀, ìtura máa dé, ìnira máa kúrò. So àwọn tó máa ń tẹ̀lé yẹn, ẹja wa parí ìpele yẹn báyẹn. Mo wá fẹ́ lọ sórí àwọn ìpele mẹ́ta kan tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Kò sí wàhálà ibẹ̀ kọjá ni.
Kí ni nǹkan náà?
Màá wá sọ lára àwọn ìpele yẹn, àwọn ìpele yẹn. So àwọn ìpele tí mo fẹ́ sọ yìí, ẹ jọ̀ọ́ gbogbo wa tá à ń gbọ́ wa ní òkè òkun àti ní orílẹ̀-èdè Nàìjíríà tá a wà àti ní ìlú nílé lábúlé, ẹ jọ̀ọ́ gbogbo wa tá a ní ìrètí ní ti Ọlọ́run, tá a dúró de Ọlọ́run, tá a fẹ́ kí lè rí iṣẹ́, gbogbo àwọn tẹ́gbà ṣe ń lára kọjá, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ àwọn ìpele tí a fẹ́ gbé yẹ̀wò yìí. Ọ̀rọ̀ ìyànjú ni o, but ẹ jẹ́ ká mú inú ẹ̀. Èmi náà là kọjá o, mo là kọjá, màá dẹ̀ sọ díẹ̀ lára àwọn nǹkan tí mo là kọjá tá a bá dé ìpele yẹn ká tó parí. Bákan náà, a máa tún wo àpẹẹrẹ àwọn tó la àwọn nǹkan ìpele kọjá nínú Bíbélì. Mo ṣe máa ń gbé Bíbélì kalẹ̀ ká fi tọ́, ká má kàn máa sọ ọ́ lásán. Ẹ̀kẹ́yìn náà lè máa lọ kà á. Pàápàá ó dáa láti máa fi Bíbélì ṣe àtẹ̀gùn nígbà míì, ká máa wo ìgbésí ayé wa, ìrìn àjò wa, àwọn nǹkan tá a bá ń kà á, àwọn tó ti là kọjá, a mọ̀ pé Ọlọ́run kì í ṣe kà, kì í ṣe bí. So ó máa mú ìlérí ṣẹ gbẹ̀yìn, ó wà ní ìmọ̀. Now, ṣe rí tabaka First Peter, Pétérù kìíní orí 4 ẹsẹ̀ 12 sí 16, ó sọ̀rọ̀ kan ò ṣe rí tí a bá ń jìyà bíi Kìrìsìtẹ́nì, ẹ má jà bọkàn jẹ́. Ṣùgbọ́n nǹkan tí ò yẹ ká jìyà fún ni pé bí apààyàn. Tó o bá ń jìyà bí apààyàn, bí olè, bí olè, bí gbájú ẹ̀, Ọlọ́run ò ní gbèjà ẹ, kò ní dá sí. Ṣùgbọ́n tó o bá ń jìyà bí Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n
Ṣùgbọ́n bí o bá jìyà bí Kìrìsìtẹ́nì, kí ojú kí ó má ṣe tì í,
tó bá ń jìyà bí Kìrìsìtẹ́nì, má jẹ́ kí ojú tì ọ́, ṣùgbọ́n máa yan Ọlọ́run lógo, nítorí pé ìgbà náà dé.
ṣùgbọ́n kí o kúkú yin Ọlọ́run lógo, nítorí tí ìgbà náà dé tí ìdájọ́ yóò
Ẹ tẹ̀dúró mẹ́rin ibi tá a fẹ́ lò yẹn, ó ti yọ. Bẹ́ẹ̀ ni, ó ti yọ. So ó ní pé tá a bá jìyà bí Kìrìsìtẹ́nì, ẹ má jẹ́ ká bara jẹ́. Ṣùgbọ́n
Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni nínú yín kí ó jìyà bí
ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó jìyà bí apààyàn, tàbí bí olè, tàbí bí olùṣe búburú, tàbí bí ẹni tó ń tojú bọ ọ̀rọ̀ Ọlọ́run.
tàbí bí olè, tàbí bí olùṣe, tàbí bí ẹni tí ń tojú bọ ọ̀rọ̀
Èyí ẹni Ọlọ́run ni ò fẹ́. Ṣùgbọ́n tó bá ń bá Ọlọ́run rìn, tó dúró de ìlérí tí ó bá
Níwọ̀n bí ẹ ti jẹ́ alábàápín ìyà Kristi,
ẹ̀ ó ní ṣùgbọ́n níwọ̀n bàtà ti jẹ́ alábàápín ìyà Kristi, ẹ jẹ́ ká máa yọ̀ lákòókò yẹn,
ẹ máa yọ̀, kí ó lè yọ ayọ̀ púpọ̀ nígbà tí a bá fi ògo rẹ̀
ká lè ya ayọ̀ púpọ̀ nígbà tá a bá fi ògo rẹ̀ hàn. Torí pé lẹ́yìn gbogbo ìjìyà yẹn, tá a bá ń jìyà tí yóò tọ́, lẹ́yìn gbogbo ìjìyà yẹn, ògo ló máa tẹ̀lé, ìyanu ló máa
Tí a bá nítorí orúkọ Kristi, ẹni ìbùkún ni yín, nítorí ẹ̀mí ògo àti tí Ọlọ́run bà lé yín.
ẹni ìbùkún ni wá. Ó
Nípa tiwọn, wọ́n ń sọ̀rọ̀ ẹ ní ibi, ṣùgbọ́n nípa yín lógo.
ṣùgbọ́n nípa tiwa, ó tiẹ̀ ti tó mọ̀. Òye lẹ́yìn ẹ̀, ògo ló máa tẹ̀lé, ìtura, àṣeyọrí, àlùyọ, ìṣerere, ìtẹ̀síwájú, ohun tuntun, ìtura, ìrọ̀rùn ló máa tẹ̀lé.
So tó fẹ́ pé a bá rìnrìn àjò yẹn tí èsì wóyá ṣe làwa náà lọ gbégbèsè ayé tí ò da, ìlérí máa ṣẹ. Náà ẹ jẹ́ kí n wá lọ sí ìpele yẹn báyìí.
Ó yá.
Mo kọ́kọ́ fẹ́ sọ ìpele àkọ́kọ́ ni mo dé yìí o. Mo fẹ́ sọ lórí orí òkè mẹ́ta tó wà tí gbogbo ènìyàn máa ń là kọjá.
Mẹ́ta wo ni? Àkọ́kọ́.
Orí òkè àkọ́kọ́, orí òkè ìlérí. Gbogbo ènìyàn tó wá sáyé ló jẹ́ pé Ọlọ́run á ní ètò á ṣèlérí fún gbà máa ṣe báyìí fún ẹ. Ọjọ́ iwájú ẹlòmíì lè lálàá kó rí pé nǹkan báyìí ṣe máa ṣẹlẹ̀ ní dáadáa, àbí ẹlòmíì lè ti gbọ́ lọ́dọ̀ wòlíì pé ó sì máa jẹ́ báyìí o, in fact ó sì máa lọ ìlú òyìnbó, wo ó sì máa ra mọ́tò, mo ṣe ń wẹ ilé ńlá kan wà níwájú ẹ, ó sì máa kọ́lé. Ìlérí nìyẹn. Ọ̀gọ̀ọ̀rọ̀ lọ́lọ́ ní ìlérí fún tí wọ́n dẹ̀ ń pé Olúwa jọ̀ọ́ o, jẹ́ kí ìlérí kó wá sí ìmúṣẹ o, ṣàánú ẹ ṣé o, ṣàánú fún mi o, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Orí òkè ìlérí nìyẹn.
Èmi náà ti wà lórí òkè ìlérí láìmọye ìgbà.
Téèyàn máa gbọ́ lọ́tùn lósì.
So mo ti wà lórí òkè ìlérí ní ọ̀pọ̀ ìgbà. Nítorí nígbà tó Ọlọ́run ṣèlérí fún Abraham, bí kò ti rí ẹni tó pọ̀ ju òun láti fi búra, Ọlọ́run fún ẹ̀bà fún ara ẹ̀ búra pé òun ó mú lè ríṣẹ́ nítòótọ́ pé nítòótọ́ Ọlọ́run wá ṣèlérí fún Abraham pé wo, mo ti ṣèlérí pé ní bíbùkún màá bùkún fún ọ,
Máa bùkún fún ọ.
àti ní mímú bí sí màá mú ọ bí sí. Ẹ bá wá wò ó, bẹ́ẹ̀ náà sì ni lẹ́yìn ìgbà tí Abraham fi sùúrù dúró de Ọlọ́run, orílẹ̀-èdè náà gbà, torí pé ó fi sùúrù dúró de, kò yà sọ́tún, kò yà sósì, kò torí ẹ̀ padà sẹ́yìn kó lọ wọnú ẹgbẹ́ burúkú, kó lọ fẹnu dá májẹ̀mú tí ò ní lè san.
Kò yà sósì.
So ó fi sùúrù, ó bímọ àbí ò bímọ? Ó dọlọ́mọ, ó dọlọ́mọ. So ó ní pé ẹ ẹ ẹ ó fi sùúrù dúró dè é ni. Orí òkè ìlérí. So kí àwọn nǹkan kan dẹ̀ wá wà tó máa ń ṣẹlẹ̀ tá a bá wà lórí òkè ìlérí tọ́lọ́ bá nílérí fún wa.
Kí ni kí ni nǹkan náà?
Ẹ ṣe ṣe rí, Ọlọ́run máa ń ṣe kinní kan. Mo fẹ́ pe àkíyèsí wa sí ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Ṣe rí, tọ́lọ́ bá ṣe ìlérí fẹ́ kó wọn ṣe nǹkan fún àpẹẹrẹ, tọ́lọ́ bá sọ pé mọ́tò, o sì máa ní mọ́tò, fọkàn ẹ balẹ̀, ṣàtẹ̀síwájú, máa bá mi rìn. Ó lè fara hàn, ó lè rí mọ́tò yẹn. Ah, kí ló ẹ dùn pé ah, Ọlọ́run ẹ ṣé wá, ṣé mọ́tò tẹ fẹ́ rà fún mi rè? Ṣùgbọ́n nǹkan tó o máa là kọjá, Ọlọ́run ò ní fi hàn ọ́. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín.
N tó fẹ́ là kọjá.
O ò ní rí, Ọlọ́run ò ní fi wọn ògo yẹn lè wà máa rí. And then ìwọ máa rò pé bóyá bó ṣe fi hàn yẹn bíi pé lọ́la yẹn bí kinní ló máa ṣẹlẹ̀.
Á dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà. Nírọ̀rùn láì ṣe
Ó lálà lálà lálà. Ẹ fún àpẹẹrẹ, mo ti àìmọye ìran pé wàá lo mọ́tò, wàá ní mọ́tò, wàá ṣe gbá tí mo ti àwọn ẹ tẹ̀ wá kíní kan ti ẹ̀ ti ẹ̀ pa mí lẹ́nu. Nígbà tó dùn gẹ́gẹ́ kọ́ ló ń ra mọ́tò fún mi. Àwọn kan bá rí ìran pé ah, ẹ dáàdì sà, mo rí i pé ah, ẹ ra mọ́tò tuntun. Mo ní ṣé ẹ rí ẹwà o, ṣé ẹ rí gbogbo nǹkan ojú ọ̀la, ẹ má sọ fún mi mọ́. Àníkú wá sí mo ṣe
Ẹ jẹ́ mọ́ sọ mọ́, mo ti gbọ́.
àníkó wá sí kó wá sí kó wá sí ojú ayé jàre, gbogbo ojú àlá sú mi. Yes, pé ó tẹ́ni mẹ́ta tó ń sọ. Èmi náà ti rí, mo ní wò Olúwa, wọ́n bá ṣẹlẹ̀ lójú ayé, ẹ̀hẹ́ ẹ̀rọ ojú àlá yẹn, mọ́tò ojú àlá mi fẹ́ mọ́. So ṣé rí tó máa là kọjá, Ọlọ́run ò ní fi hàn. Ó ṣẹlẹ̀ láyé Joseph nígbà tí n bá dé iwájú, màá ṣàlàyé. So kò ní fi hàn o. Ẹ̀hẹ́, wọ́n fi ṣe rí Joseph, ẹja akẹ́kọ̀ọ́ ní ayé ẹ̀. Ọlọ́run fi ọjọ́ iwájú ẹ̀ hàn. Inú Joseph gan dùn, Joseph gan rí pé ah, àwọn èèyàn wọ́n máa forí balẹ̀ fún ẹ̀rù kó lálà.
Wọ́n á lọ sọ fún bàbá ẹ̀.
Ṣé at the age of ṣé 13 17 years kan nínú àbí bí 13 years ẹ̀ ń sá ẹ̀hẹ̀ tó ti lálà yẹn àbí ẹ̀hẹ̀ Ọlọ́run fi hàn nígbà yẹn.
Nǹkan tó ti tó bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ohun tí Joseph là kọjá, Ọlọ́run ò fi hàn. Bẹ́ẹ̀ ni Joseph ò mọ̀ pé òun máa la àwọn nǹkan tó là fẹ́ kọjá. Kí lè rí tó ṣe? Tẹ bá kíyèsí nínú ẹ rí pé wọ́n gbógun tì láti ọmọ bàbá ẹ, ogun ìdílé nìyẹn o.
Bẹ́ẹ̀ ni.
Ó là kọjá, wọn ò fẹ́ kí lè rí yẹn ṣe o, kódà wọ́n fẹ́ pa.
Bẹ́ẹ̀ ni. Tó fi sọ́nù kínní.
Ìkejì, ó jẹ ìyà tí ò mọ̀dì. Ẹ rí pé nígbà tó délé Pọtifárì, ibi tó gbé tà sí, ìyàwó ẹ̀ tó parọ́ mọ́ ohun tí ò ṣe, ó jìyà láìtọ́.
Tó parọ́ mọ́. Wọ́n rán lọ sẹ́wọ̀n.
Ìyẹn ni mo kọ́kọ́ sọ láàkókò tó bá ń jìyà bíi Kìrìsìtẹ́nì lórí àìtọ́, má bànújẹ́, Ọlọ́run á ṣọ̀nà àbáyọ. Ṣùgbọ́n má jìyà bí apànìyàn.
Ìmọ̀pẹ́ kò jí nǹkan gbé, wọ́n jìyà, wọ́n kà mọ́ o.
Ìyẹn ni ogun lè borí ẹ. Ìkẹta, Joseph wọ́n gba ẹ̀wọ̀n. Tábà wọ́n ń gbà yẹn gan, Joseph gbà á, Tí òun náà ti ní sọ̀rọ̀ tí ní pé, ah, kí ló dé? Ẹni tí wàá mú dẹ̀ tí rí nǹkan pé màá tí máa dépò báyìí, ó wọ́n gba ẹ̀wọ̀n. Àwa dúpẹ́ pé lórí gbogbo ohun tí Joseph là kọjá, Ọlọ́run ṣe ọ̀nà àbáyọ, torí pé Ọlọ́run ní ètò fún ayé, ṣùgbọ́n a fi àyè gbà á. Ẹ̀pọ̀ mo ti sọ̀rọ̀ ẹ síwájú. Ọlọ́run fi àyè gbà á ni pé kó là kọjá. Ohun tó lọ́run fàyè gbà ni Ọlọ́run tó, ohun tó lọ́run fàyè ẹ̀ sílẹ̀ ni. Ṣùgbọ́n tẹ́ bá wo ìgbésí ayé Joseph, ó faradà, ó forí tì í, ó fàyàrọ́, àbí ẹ̀ so yẹn ni mo fẹ́ kí gbogbo wa ká kẹ́kọ̀ọ́ Láti inú ẹ̀.
láti inú ẹ̀. Orí òkè mi wo ló tún wà?
Orí òkè ìdánwò, orí òkè ìdánwò.
Báwo ni ẹ ṣe rí?
Ẹ ṣe ṣẹ́ni tọ́lọ́ bá ní ìlérí fún yàn láti gbé yàn ga, láti mú yàn dé òkè, á fi àyè ìdánwò sílẹ̀ gẹ́gẹ́ bí mo ti sọ ní ìṣáájú. Mo ti sọ pé Ọlọ́run á wò bóyá wàá padà, bóyá wàá tẹ̀síwájú.
Irú eléyìí tó ṣẹlẹ̀ sí Jóòbù, àbí?
Bóyá wàá tẹ́ndì ẹ̀hẹ̀ sọ Ọlọ́run máa fàyè yẹn sílẹ̀ kí wọ́n là kọjá. Tẹ́ bá kíyèsí Joseph, Joseph la kìíní yẹn kọjá o, ṣùgbọ́n kò ṣubú sínú ẹ̀, kò dẹ̀ borí ẹ̀. Tó bá yẹ pé Joseph bá ìdánwò tí Joseph máa là kọjá kó tó wọnú ògo, kí ìlérí tó wá sí ìmúṣẹ nìyẹn. Tó bá jẹ́ pé Joseph bá bá arábìnrin yẹn ní àjọṣepọ̀, yóò sì ṣe, ó sì ṣe.
Níwọ̀n àkókò yìí, tí Jósẹ́fù wọlé lọ láti ṣe iṣẹ́ rẹ̀, tí kò sì sí ẹnìkan nínú àwọn ọkùnrin ilé
Ẹ̀hẹ́. Tí Joseph wọlé lọ láti ṣiṣẹ́ rẹ̀, tí kò sí ẹnìkan náà àwọn ọkùnrin nínú ilé,
òun sì di Jósẹ́fù ní aṣọ
obìnrin yẹn lọ di Joseph láṣọ mú, Ó wí pé bá mi ṣe.
ó wí pé, bá mi ṣe. Òun sì jọ̀wọ́ aṣọ rẹ̀ sí lọ́wọ́.
Níṣe ni Joseph tètè ya bọ́ aṣọ ló sá lọ, ó tẹ̀ ti tó mọ̀ wá. Ẹ ṣeun. Ẹ̀ṣẹ̀ gbá Joseph mú, Joseph sá lọ fún ẹ̀ṣẹ̀. Ṣé gbogbo ṣé àwa ṣé àwọn èèyàn lè ṣe lónìí? Bẹ́ẹ̀ ni.
Àwọn bọ́ọ̀sì òní.
Ìdánwò yẹn, tó bá yẹ pé Joseph bá ṣubú sí ni, ìlérí ò ní wá sí ìmúṣẹ. Ibi tó go yẹn bá parẹ́ sí nìyẹn. Àyà obìnrin yẹn nìgbà gbé ògo mi. Ẹ wo bí tá a gbé dé yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ológun ọmọ tó ní ètò fún ló jẹ́ pé fúnra wọn náà ba ògo yẹn jẹ́ nípasẹ̀ ìṣekúṣe, nípasẹ̀ obìnrin àgbèrè. Torí àgbọ̀dọ̀ máa sọ ẹ̀kọ́ ẹlòmíì máa parẹ́ àjẹ́ ní èmèrè àjẹkọ́ èmèrè kọ́kọ́. So ẹlòmíì ló ṣí àkóbá, ló pa ní ògo yẹn, ẹ̀ṣẹ̀ ń ba ògo jẹ́ o. So ló fi jẹ́ pé ẹni ìdánwò tó wà bá fààyè gbà, ṣọ́ra, kò dẹ̀ máa gbàdúrà tá a bá fààyè sílẹ̀. Ọlọ́run tó ń wo Joseph bóyá abọ́bìnrin yẹn sùn. So ọ̀pọ̀ nǹkan tẹ́ ń ṣe ní kọ̀rọ̀ tẹ́ rò pọ̀ Ọlọ́run ò rí, ọ̀pọ̀lọpọ̀ ń ba ayé rẹ̀ jẹ́ ni, ọ̀pọ̀lọpọ̀ fi paná ògo, ọ̀pọ̀lọpọ̀ fi dènà ìtẹ̀síwájú ayé ẹ̀ ni. Ẹlòmíì òun ló já ẹlòmíì mọ̀ pátápátá nípò aṣíwájú, nípò ọ̀gá tí ò lè dìde mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìrírí bẹ́ẹ̀ láti gbọ́ ẹ pé wọn nípa pàápàá ṣé rí ẹ̀ṣẹ̀ tó já àbọ̀jú, àgbèrè jẹ́ kan.
Àgbèrè.
Yes, bẹ́ẹ̀ ni, àgbèrè jẹ́ kan. So àwọn nǹkan yẹn ó kọ̀ láti dá ẹ̀ṣẹ̀. Ṣé wá rí, ẹ jẹ́ kí wọ́n bọ́ sí pé eléyìí tí o bá wà lórí òkè ìdánwò, àwọn nǹkan kan wà tí ó máa ṣẹlẹ̀ sí ẹ. Lákọ̀ọ́kọ́, a ó rẹ̀ ẹ́ sílẹ̀ o. Bẹ́ẹ̀ ni, ó ṣẹlẹ̀ sáwọn ọmọ Ísírẹ́lì nínú aginjù, a rẹ̀ wọ́n sílẹ̀. Ìkejì, ebi ó pa ọ́, á febi pa ọ́ ní àkókò yẹn. Lára ìdánwò tó ń là kọjá nìyẹn, ebi á pa ẹ́ o. Ẹlòmíì ò lè faradà, á ti gbéra láti lọ ṣe ohun tí yóò tọ́, torí pé ebi pa á lásán fẹ́ẹ́rẹ́fẹ́, bí àkànfà yé ẹ lẹ́ni pé kó o là kọjá, ó sì ń bọ̀ wá jẹun. Tí wàá gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ ní gbogbo àwọn nǹkan yìí. Ìkẹta, a ó pọ́n lójú, wàá la ìpọ́njú kọjá. Gbogbo àwọn nǹkan yìí mo là kọjá, mo ti ìṣòro oúnjẹ jíjẹ mo ti là kọjá rí, ìṣòro àìláṣọ mo ti là kọjá, màá sọ ní bàbá dé bá débẹ̀. So a ó pọ́n lójú, bẹ́ẹ̀ ni. So àkókò yẹn wàá là kọjá nínú orí òkè ìdánwò yẹn. Ìkẹrin, ogun á dìde sí ọ, kò sí bó ṣe fẹ́ ṣe.
Ogun á dìde.
Ogun ìdílé tiẹ̀ máa pọ̀, yàtọ̀ sí ogun ìta, ogun alépa, ogun ìdílé náà kọ́ gbáyà ẹ̀. Wọn ò tiẹ̀ ní fẹ́ kó kí lè ríṣẹ́, wọn ò ní fẹ́ kó o ṣe rere, wọn á gbógun tì í débi pé ẹ̀mí á fẹ́ pé, ṣùgbọ́n irọ́ ni, kò lè borí ẹ̀. Ọlọ́run máa fọ́ àfọ̀rẹ́ náà máa wù ẹ́ lórí òkè ìdánwò yẹn. Ẹ̀hẹ̀, ìkẹ́ ìkarùn, ọ̀tá máa lépa ẹ̀. Ìkẹfà, àìní owó máa pọ̀, kò ní sówó.
Kò ní sówó.
Kò lè sí owó. Ọlọ́run máa ń tiẹ̀ ń fàyè yẹn lẹ̀ pé àìní á wà, kò ní sówó, kò ní sí ọkọ, àti rówó ra bàtà, àti rówó ra aṣọ jẹun kò ní sí. Mo ti là kọjá rí. Bẹ́ẹ̀ ni. Ìkẹ́ lòlókàn ṣé ìkeje àbí? Ẹ̀rọ aṣọ tó dáa wọ̀, aṣọ tó wà tí ó wọ̀ wá wọ̀, ìní àti ya, bẹ́ẹ̀ ni. Ó wọ bàtà tó yẹ pé èmi ìgan ọdún kan báwo ṣe ń pàṣẹ ẹni tí gbogbo àti jẹ tán. Gbogbo nǹkan yẹn náà làwa náà ti là kọjá rí. Kódà gan, o lè má ìdílé tó dáa gbé, mo ti là kọjá rí. Ṣé nípa àwọn nǹkan yẹn lákòókò ìdánwò wàhálà, àwọn nǹkan yẹn àáfààyè ẹ lẹ̀. Àwọn ìdánwò ìrìn àjò ìgbàgbọ́ nìyẹn tó máa là kọjá, ṣùgbọ́n má bara jẹ́ lẹ́yìn ẹ̀, gbogbo nǹkan yẹn lọ́lọ́run máa lọ́ máa ṣe. Ilé tó wà tí ó wọ̀ wá gbé o, oúnjẹ tó wà tí ó wà jẹ́, ọjọ́ gàrí, àgbọn, kúlíkúlí, ọbẹ̀ tí ó ní magí, so wàhálà kọjá yẹ.
Ọbẹ̀ pàdé mi gùn wọ̀.
Ṣé wàá rí orí òkè ìdánwò yẹn tó bá wà bẹ̀, mo fi eléyìí kún, ẹ̀gàn àbùkù máa pọ̀, yẹ̀yẹ́ àpá máa fẹ́ ṣẹlẹ́yà ní ọ̀rọ̀ ara ilé ẹ.
Ẹ ráyé ẹ.
Bẹ́ẹ̀ ni, So ẹ̀gàn á pọ̀, yẹ̀yẹ́ á pọ̀, ìkọ̀sílẹ̀ ẹbí á wà, àwọn ẹbí á kọ̀ ẹ́, ọwọ́ epo lọ́ba aráyé bá ní lá.
Bẹ́ẹ̀ ni wọ́n bá ní látẹ̀jẹ́.
Ṣùgbọ́n tó bá ṣe ń jìyà, kò sẹ́ni tó máa rí ẹ. So wọn ò ní kà ẹ́ sí. Kò dẹ̀ sẹ́ni tó máa ràn ọ́ lọ́wọ́ o ní àkókò yẹn.
Ṣé kò sí ẹnì kankan?
Kò lè sí àmọ̀ọ́mọ̀ ọ̀rẹ́ ọ̀sílẹ̀ àkókò yẹn ni, ṣùgbọ́n lẹ́yìn ẹ̀ ìyanu ṣe ń bọ̀. Ṣùgbọ́n lákòókò yìí Ọlọ́run á máa wò ọ́. Kì í ṣe pé Ọlọ́run ń ṣèkà, ṣùgbọ́n torí ibi tó sì mú ọ lọ ni. Ẹ wọ àwọn, ẹ jẹ́ ká wọ àwọn olóṣèlú yẹn, ọ̀pọ̀ tó ti débi gíga, ẹ bá gbọ́n tẹ́lómi làkọjá, ìyà tẹ́lómi jẹ ó pọ̀ o.
Ó pọ̀.
Àṣẹ ń wú yẹn náà o, kó tó dé ìpele tí ó dé, mo kàn fi yẹn ṣe àpẹẹrẹ. So orí òkè ìdánwò yìí, ṣe wá ní orí òkè ìdánwò lọ́pọ̀ tí ń ṣubú, orí òkè ìdánwò lọ́pọ̀ tí ń padà sẹ́yìn, orí òkè ìdánwò ọ̀pọ̀ ò ní lè forí tì faradà mọ́. Ibẹ̀ ló ti ń sú ọ̀pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni orí òkè ìdánwò yẹn gan, ibẹ̀ lọ́pọ̀ tí ń sọ̀rọ̀ ìtinú. Ẹlòmíà wá lọ tẹ́ǹdì, tó bá dẹ̀ ti tẹ́ǹdì ó parí. Ohunkóhun tó bá dẹ̀ lọ gbà lọ́dún èṣù kò lè tọ́jọ́, ó ti fa ikú òjijì fọ́pọ̀lọpọ̀.
Kò lè tọ́jọ́.
Kò lè tọ́jọ́. Orí òkè ìdánwò lọ́pọ̀ tí ń padà jù. So rẹ̀wẹ̀sì àdébẹ̀ lòmíì, ọ̀pọ̀ kì í lè tẹ̀síwájú mọ́. Ṣùgbọ́n tó o bá yege, tó o bá lè dúró, tó o faradà, lẹ́yìn Ọlọ́run máa gbé ọ̀gá. So wàá wọnú ògo yẹn, wàá dẹ̀ ṣe rere.
Àmín.
Ìkẹta òun ni orí òkè ìmúṣẹ ìlérí. So orí òkè kẹta ni orí òkè ìmúṣẹ ìlérí. Lẹ́yìn tó bá ṣé tó bá ti lágbó kọjá ẹ̀, Ọlọ́run máa mú ẹ wọnú ìmúṣẹ bó ṣe mú Abraham wọnú ìmúṣẹ.
Gbogbo ìlérí tó ti ń gbọ́, gbogbo ìyà ìmúṣẹ.
Lẹ́yìn tó bá ti yege ìdánwò yẹn, a ó mú ọ lọ sórí òkè ìmúṣẹ, ìlérí yóò wá sí ìmúṣẹ, inú á dùn, ayọ̀ rẹ̀ á kún. So nítorí náà, gbogbo àwọn tá à ń gbọ́ mi níbikíbi tá a bá gbé wà, ìbàjẹ́ lókè òkun, ẹ má jà bọkàn jẹ́, ẹ má jà bànújẹ́, ìlérí máa wá sí ìmúṣẹ. Gbogbo ètò ẹ ti gbọ́ ní Nàìjíríà àwọn wòlíì kẹ́ tó lọ, ó máa wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n ẹ máa gbàdúrà, ẹ máa bá Ọlọ́run rìn, ẹ má sọ̀rọ̀ ìtinú, ẹ má yà sí, ẹ má yà sọ́hùn. Bẹ́ẹ̀ ni ohunkóhun tẹ bá bá pàdé lókè òkun, ìfún gbogbo ìdílé máa ó lè tẹ̀lé ọ̀pọ̀lọpọ̀ lọ síbẹ̀. Ó yẹ, ṣùgbọ́n ẹ ṣá jẹ́ aládùúà, ẹ jẹ́ aládùúà, ẹ jẹ́ aládùúà, ẹ tẹ̀síwájú, kẹ́lẹ̀ máa fetí sí ohùn Olúwa. Bẹ́ẹ̀ ni, so ó jẹ́ àwọn nǹkan yẹn Olúwa yóò wà pẹ̀lú wa.
Àmín.
Ìpele yẹn parí o. Ìpele mìíràn, ìpele àkọ́kọ́ nìyẹn. Ìpele kejì, mo pè òyìnbó ẹ̀ ní no examination, no promotion.
Kò sí ìdánwò, kò sí ìtẹ̀síwájú.
Kò sí ìtẹ̀síwájú.
Tàbí ìgbéga.
Fún àpẹẹrẹ, ẹ ṣe, ó ò lè máa lọ sílé ẹ̀kọ́ ńsìn, o fẹ́ kọ́ promote yẹn, tó o fẹ́ Àwọn olóyìnbó ní o fẹ́ sit àbí o fẹ́ jókòó àbí láti kò ṣeé ṣe.
Kò má ṣèdánwò. Ó ṣèdánwò. Ó ṣèdánwò. Ó dánwò.
Wàá jókòó, wàá la ìpele yẹn kọjá, ìdánwò yẹn. Lẹ́yìn ẹ̀ tó bá yege, kí la máa ṣe? A máa promote yẹn. So ló fi jẹ́ pé kò sọgbọ́n, gbogbo àtà ń gbọ́ wa, wàá ó ṣe dandan, wàá kò sọgbọ́n, no examination, no promotion. Inú ìrìn àjò ènìyàn tọ́lọ́ ó bá fẹ́ dé ibi gíga, kò sọgbọ́n o, wàá láwọn nǹkan yẹn kọjá. Ìpele kẹta, mo pè ní láìsí adé ẹ̀gún kò sí adé ògo.
Láìsí adé ẹ̀gún kò sí.
Láyé kò sí adé ògo. Jésù Olúwa tá à ń tẹ̀lé ìgàn là kọjá ìjìyà, ìdánwò, ó kúkú orí igi àgbélébùú, agbolọ́kọ̀ ẹ̀gbẹ́ adéládé ẹ̀gún. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n lẹ́yìn ẹ̀ tó la gbogbo ìjìyà yìí kọjá, àṣelógo.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti rí báyẹn, òun náà wọnú ògo yẹn, Ọlọ́run ṣe é ní ògo. Ẹ ti rí báyẹn. Bákan náà, ìpele yẹn parí síbẹ̀. Ìpele mìíràn, mo tún pè ní láìsí àgbélébù kò sí adé o.
Àgbélébùú báwo?
Láìsí tá a bá sọ nípa àgbélébù, ìṣòro ni. Láìsí àgbélébù kò sí adé. Bẹ́ẹ̀ ni, àgbélébù túmọ̀ sí ìṣòro. Bẹ́ẹ̀ ni, Jésù sọ̀rọ̀ kan, ó ní ẹnikẹ́ni tó máa tọ̀ òun lẹ́yìn kó sí ara rẹ̀, kó gbé àgbélébù rẹ̀. Bẹ́ẹ̀ ni, kó sì tọ̀ òun lẹ́yìn. Láìsí àgbélébù kò sí adé. So ìṣòro wàkọ́ là kọjá, lẹ́yìn ẹ̀ ìṣelógo ló máa Ló máa tẹ̀lé.
Ló máa tẹ̀lé.
Ìpele náà tó parí síbẹ̀. So mo fẹ́ kí gbogbo yẹn kó yé gbogbo àwa tí Ọlọ́run ní ìlérí fún bí a ti ń gbọ́ wa níbikíbi tá a gbé wà. Ṣé wá rí ìpele tó gbẹ̀yìn kí n tó wá lọ sí àwọn nǹkan tí mo là kọjá, ò ní pé mo pè ní ìgbà àti àkókò.
Ìgbà àti àkókò.
Ìgbà àti àkókò ẹ̀dá láyé, ìpele mẹ́ta ni.
Ó yá, ìpele mẹ́ta yẹn dà?
Ṣé rí àwọn àkókò àti ìgbà kan wà fún ẹnikẹ́ni tó lọ́n fẹ́ gbé dìde, tó fẹ́ gbéga. Bẹ́ẹ̀ ni, ẹ bá ka ìwé Oníwàásù orí 3 ẹsẹ̀ 1, ó ní onírúurú ohun ni àkókò wà Wà fún.
Fún.
Láyé yìí, tí o bá jí àyànfẹ́ tó ń bá Ọlọ́run, tó jọmọ Ọlọ́run, kọ́kọ́ lọ mọ eléyìí pé ìgbà àti àkókò rẹ kò ní tàsí.
Kò sí ìlérí tó lọ́ máa ní fún ẹ. Tó bá pẹ́ Ọlọ́run bá ní ìlérí fún ẹ, ìgbà táwọn àfi kó dúró de o. Tó o bá dúró de, tó o bá kàn lọ ṣí ẹsẹ̀ gbé, Sàtáánì á ṣe jàǹbá fún yàn. Ẹ̀hẹ́. Ẹ jẹ́ kí n wá lọ sí ìgbà tí àkókò ìgbà mẹ́ àkókò mẹ́ta wà fún ènìyàn, ẹ̀dá ènìyàn tọ́lọ́ ní ìlérí fún. Ìwé Oníwàásù ẹ̀ náà ń ta, ó ní onírúurú ní àkókò wà fún àti ìgbà fún iṣẹ́ gbogbo lábẹ́ ọ̀run. Ó jẹ́ tító mà, ó jẹ́ tító. Number one, ìgbà àti àkókò ìfipamọ́. Ìgbà àti àkókò ìfipamọ́.
Ìfipamọ́.
Fún àpẹẹrẹ, ẹ jẹ́ ká fa àwọn olóṣèlú ṣe àpẹẹrẹ. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú, àwọn náà máa ń la nǹkan kọjá kí wọ́n tó dórí ipò. Ọ̀pọ̀ á jìyà gan ìgbà ìfipamọ́ yẹn. Ẹ mọ̀, kò sẹ́ ìlú ò lè tí ì mọ̀, orílẹ̀-èdè ò lè tí ì mọ̀ ṣe bó sì ń tiraka láti dórí ipò ni. Ẹ òfẹ́ yóò fẹ́ jẹ gómìnà, òfẹ́ jẹ iṣẹ́, òfẹ́ jẹ káńsì, gbogbo ẹ̀. So kò sẹ́ni tó lè tí ì mọ̀ ẹ́. Ó máa náwó lábẹ́lẹ̀, ó máa tiraka. Mo kàn fi ṣe ṣàpẹẹrẹ ni o. Ìgbà ìfipamọ́ nìyẹn. Gbogbo làálàá tó ṣe, ìjìyà, kò sẹ́ni tó máa rí ẹ̀.
Láti fìdí rẹmi rí.
Kò sẹ́ni tó máa mọ̀ gbogbo tó lọ abúlé tó lọ gbogbo ọwọ́ sọ ẹ́ lókùúta.
Ìjọ tán ṣètò ìdìbò tí ò wọlé, ó tún gbé gbá mi, ó tún lulẹ̀.
Ọjọ́ owó yọ àdá sí ẹ lábúlé tó lọ kàmpé, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìgbà ìfipamọ́ ni, kò sẹ́ni tó máa rí ẹ. Ṣùgbọ́n ńgbà tó bá tákòókò, bóyá ńgbà tó wọlé, tó dé ipò, sọ pé o ti dé ìpele mi, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́. Òun ni pé ṣé ní ìgbà ìfipamọ́ yẹn, ìgbà yẹn ó ní àwọn nǹkan tó máa là kọjá tí ó máa ṣẹlẹ̀ sí ẹ. Dáfídì là kọjá. Mo fi Dáfídì ṣe àpẹẹrẹ. Inú igbó ló wà tẹ́lẹ̀. Ìgbà ìfipamọ́ Dáfídì nìyẹn. Ó ń ṣọ́ àgùntàn bàbá rẹ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Nígbà yẹn títí títí tí ó dé ọ̀dọ̀ Saul, ó wà lọ́ndà, ó ń sà. Ṣùgbọ́n ní àkókò ìfipamọ́ yẹn, nígbà tó tú àkókò àti ìgbà ìfihàn Dáfídì, òun ni ìgbà tó lọ sójú ogun tí Ọlọ́run fàyè ẹ̀ sílẹ̀ tó ṣẹ́gun Goliath. Ẹ rí i pé ìgbà ìfihàn Dáfídì yẹn, kò sẹ́ni tó mọ Dáfídì tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìmú kan bọ̀dá sọ̀rọ̀ sígbà tó dé, tó lọ bá wọn lójú ogun pé, "Ọ̀gbẹ́ni, kí ló wá, kí ló ń ṣèwọ ọmọ yìí gan-an?" Ṣe mọ̀, ó jẹ́ láìka sí ìgbà ìfipamọ́ nìyẹn. Ṣùgbọ́n ìgbà ìfihàn ẹ̀ nígbà tó ṣẹ́gun Goliath, tí òkìkí bẹ̀rẹ̀ sí kàn pé, "Ah, ẹ ọmọ kékeré báyìí, ah, Dáfídì."
Ọmọ kékeré kan báyìí.
Gbogbo yẹn bẹ̀rẹ̀ sí gbọ́ nípa ẹ tí pé ọmọ kan báyìí, ọmọ Jésè, ọmọ kìíní kan. Ẹ ìgbà ìfihàn nìyẹn. Ìgbà yẹn gan Sọ́ọ̀lù ṣẹ̀ wá mọ̀ pé, ah, ẹ wá ẹ pé ìgbà yẹn àwọn obìnrin ló dá wàhálà ìgbà yẹn sílẹ̀. Dáfídì pa kinní kan, Sọ́ọ̀lù pa ẹgbẹ́ nígbà yẹn. Ìgbà ìfihàn nìyẹn o. So gbogbo yẹn ṣẹ̀ wá rí Dáfídì pé yes, àṣé ìkọ́ Ọlọ́run tiẹ̀ ti gbé ẹnìkan kalẹ̀. So àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bọlá fún wọ́n, bẹ̀rẹ̀ sí gbà ìgbà ìfihàn nìyẹn. Bẹ́ẹ̀ ni Jésù gan là kọjá, Jésù Olúwa gan là kọjá. Ìgbà ìfipamọ́ Jésù gan tí Hẹ́rọ́dù wá láti pa, kí ló ṣe? Olúwa ní kó gbé lọ sí Egypt láti pamọ́ síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
So mọ́ tó tákòókò ìgbà ìfihàn ẹ̀, ó jáde, ó bẹ̀rẹ̀ iṣẹ́ ìrànṣẹ́ kó tó di pé ó wọ ìgbà kẹta, ó bẹ̀rẹ̀ iṣẹ́ ìrànṣẹ́ yẹn. So ìgbà ìfihàn, gbogbo yẹn mọ̀ pé, ah, Jésù Olúwa ó ń gbàlà, ó ń wòsàn, ó ń ṣẹ́gun, akiriṣóore. Ìgbà ìfihàn Jòhánù gan là kọjá. Jòhánù tó ń ṣe ìrìbọmi fún Jésù, ó là kọjá.
Òun náà là kọjá.
Ẹni pé gbà kọ́kọ́ wà ní aginjù, ẹ̀hẹ́, àbí nígbà yẹn, gbà tó dìgbà ìfihàn ẹ̀, ó bẹ̀rẹ̀ iṣẹ́ ìrànṣẹ́, gbogbo yẹn mọ̀ pé, ah, wòlíì lélẹ́yìí o. Ìgbà ìfihàn nìyẹn. So ó ní pé ìgbà ìfipamọ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ìṣòro nìyẹn máa là kọjá. Bẹ́ẹ̀ ni. So kò ní sí ìṣẹ́ tó máa mọ̀ ẹ́, o ò lè jẹ́ nǹkan kan láwùjọ. Nílé bàbá ìyá rẹ̀ ò lè jẹ́ nǹkan, àdúgbò tó wà wọn ò lè mọ̀ ẹ́, o ò lè jẹ́ nǹkan, kò sẹ́ni tó máa kà ọ́ sí ẹ̀hẹ́ lákòókò ìfipamọ́. Ẹ̀hẹ́. So ogun á dìde sí ẹ lákòókò yẹn, kò sí bó ṣe fẹ́ ṣe lákòókò ìfipamọ́. So lákòókò yẹn, so ṣùgbọ́n ẹ bá wo Mósè, àkókò ìfipamọ́ Mósè, ẹ rí i pé Mósè wọn bá ti pa, ṣùgbọ́n Ọlọ́run pa á mọ́ lákòókò ìfipamọ́ ẹ̀. Olúwa gbé pamọ́ nígbà tí Fáráò ní kó máa lọ pa àwọn ọmọ kékeré, àbí?
Bẹ́ẹ̀ni.
Àpá mọ́. Ẹ rí i pé lẹ́yìn ẹ̀, kó tó di pé dọ̀dọ̀ àlùfáà Mídíánì, ó lọ sí ibẹ̀, ó kẹ́kọ̀ọ́, at least ó tó 40 years tó fi ní aginjù tó fi kẹ́kọ̀ọ́. Ìgbà ìfipamọ́ nìyẹn. Ìgbà tó wá dìgbà ìfihàn, kí ló ṣẹlẹ̀? Ó padà wá sí ilẹ̀ sí àfihàn fáwọn sọ ìgbà àwọn ọmọ sọ̀rọ̀ ṣe mọ̀ pé, ah, ìyẹn pé ẹni tí ó gbà wá lọ́wọ́ ìjìyà yìí, ìgbà ìfihàn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Fáráò gan rèé, ó ṣọ̀gbà, ah, mo ṣe wọ tó yẹ pé ọmọdé
Kò sí ẹ̀dá mọ́mọ́ yìí.
So Ọlọ́run ló fi ṣe àmọ̀ tí ṣe àmì tó yà wọ́n yẹn lẹ́nu pé àmọ́ ṣe à ìgbà ìfihàn nìyẹn, àbí? Ẹ̀hẹ́. Ní ṣókí, ní gbogbo àwọn àkókò yẹn, ìjìyà àìní gbogbo ẹ̀ tó bá wà tí wọ́n bá lè forí tì í wọ́n á da. Ẹ̀hẹ́. Lẹ́yìn àkókò ìfihàn yẹn, nǹkan tó bá wá tẹ̀lé ni mo fẹ́ sọ yìí. Ṣe rí ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ mọ̀ kí nígbà pé Ọlọ́run ló máa ń gbé èèyàn dìde o.
Bẹ́ẹ̀ni.
Ìgbédìde máa ń tọwọ́ Ọlọ́run wá.
Tó bá tiraka láti pé kò dìde, tó bá fọ̀ sára ẹ dìde, tàbí o fẹ́ kí wọ́n mọ̀ ẹ́ nígbà tó Ọlọ́run ò tí ì fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ ẹ́, ó tẹ́gbẹ́ yìí ni.
Ó tẹ́gbẹ́ yìí.
Èèyàn àtẹ. Èèyàn àtẹ wà tẹ́gbẹ́ yìí. So ọ̀pọ̀lọpọ̀ máa ń fẹ́ pé by force, no, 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 no. Ọlọ́run ní sùúrù, Ọlọ́run gbé ọ. Tọ́lọ́ bá gbìyànjú dé, ò lè jábọ́, ò sì lè tẹ́. Bẹ́ẹ̀ ni. Gbogbo èèyàn gbọ́dọ̀ mọ̀ yẹn. Ọwọ́ náà nìgbédìde wà o. Ọlọ́run ló máa jẹ́ kí wọ́n rí ọ. Bó o bá ní by force dandan, wọ́n gbọ́dọ̀ rí mi ni, wọ́n gbọ́dọ̀ mọ̀ mọ́ ìjẹba kan nígbà tó ìjẹba kan, irọ́ ni. Tó lọ́ bá tàwọn tí ọba tó lọ́ bá ṣe é tó wọ́n á rí ọ láwùjọ, wọ́n á mọ̀ pé èèyàn pàtàkì, wọ́n á bá ọ pé ah, ẹni yìí ó ẹni ọlá, ẹni ọwọ́ ẹ, òkìkí ìrì á kàn.
Pàtàkì ni.
Ẹ̀hẹ́, Ọlọ́run yóò wà pẹ̀lú wa.
Àmín.
So àkókò ìfihàn Dáfídì, ogun lépa ẹ̀, Sọ́ọ̀lù dẹ̀ ni ogun alépa, ìlara, gbogbo ẹ̀. Tó bá dé àkókò ìfihàn rẹ, ẹ ogun ṣe bẹ̀rẹ̀ ni, wọ́n á lépa ẹ̀, wọ́n á jowú ẹ̀, wọ́n á ṣe lára. Yes. Ok, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan, ẹ má bínú sọ̀rọ̀ tó fẹ́ sọ, ẹ jẹ́ kí n fi ẹ̀yin náà ṣe àkàwé. Ṣé ìgbà kan ṣáwọn kan ṣe lára yín? Ìgbà tí ẹ dé pẹ̀lú ẹ̀ ní ìsinyìí, ṣé ti bá ní kí n béèrè ní ìsìn, ọ̀dà èmi náà fẹ́ yín tábì mi, ṣé kí n ṣe àhẹ́? Sáwọn àdúrà tó ń ṣe lára pé ah, ọmọ wo, ọjọ́ wo, ọjọ́ wo ló bẹ̀rẹ̀ náà? Ó tẹ̀ tí ń gbéraga, ṣé ń gbéraga ni? Ìgbédìde ni wọn mọ̀ pẹ̀lú àtọwọ́ Ọlọ́run wà ní. Ìgbà tẹ́ tí ń là kọjá, tẹ́ tí ń jìyà nǹkan, ẹ ti sìnrú rí. Ṣùgbọ́n ìgbà tó wá ní ìtọ́lọ́ ń bẹ̀rẹ̀ iṣẹ́ ní ìsìn, ìlara bẹ̀rẹ̀, owú máa bẹ̀rẹ̀. Ààrẹ èso bó ṣe máa rí kọ́ lọ́kó ṣàánú ayé tá a wà, bó jẹun wá búwẹ́, bó sì jẹun wá búwẹ́, wọ́n bá wọṣọ wá búwẹ́, bó tó wọṣọ tó dára. Ayé ayé àkàmọ́ra. So Olúwa yóò wà pẹ̀lú wa.
Àmín.
Ní ṣókí, ká parí gbogbo yẹn, gbogbo àwọn nǹkan yẹn, ìwọ tó ń gbọ́ mi máa retí gbogbo nǹkan yẹn pé ó máa ṣẹlẹ̀ sí tó wọ́n máa là kọjá. Ogun ìdílé òní jẹ́ ògbádùn, ọ̀tá òkùnkùn, gbogbo ẹ̀ ló máa lépa ẹ̀ lákòókò ìfihàn. Torí àti fi ọ̀rọ̀ kò sí bóyá fẹ́ ṣe, ìlara àdìde, owó àdìde sí ẹ. Torí Ọlọ́run á ti máa bẹ̀rẹ̀ sẹ́nu ayé ẹ díẹ̀ díẹ̀, o ti kúrò lákòókò ìfipamọ́, ara ti máa rò ẹ̀ díẹ̀ díẹ̀, àwọn owó díẹ̀ díẹ̀ á ti máa wà, ìtura ti máa wà.
Wọlé.
Ó rí gbogbo yẹn, ogun á wálé, ogun ìdílé àdìgbà, ah, gbà lágbájá lọ mọ́ wa lọ́wọ́, ẹja tún lépa ẹ̀, gbogbo ẹ̀ ló máa là kọjá bẹ̀ tó fara dà láwùjọ yẹn, torí òjì tún lọ sípele tó kàn sí tí mo fẹ́ parí ẹ̀ sí, wọ́n fara dà o, ṣùgbọ́n wọn ò lè borí ẹ.
Owó ẹ̀.
Torí Bíbélì sọ, tẹ́bá ka Bíbélì, ó ní olùràpadà wa ní agbára, Olúwa ọmọ ogun lórúkọ rẹ̀, ó ní ní ti jíjà wọ́n gba, yóò gba ìjà wa jà. Nínú ìwé Àìsáyà, a kọ wípé nígbà tí ọ̀tá bá ń dé sí wa bíi kíkún omi, ẹ̀mí Olúwa Jèhófà yóò gbé ọ̀págun sí i. Then a tún kọ nínú ìwé Gálátíà, ó ní àwa ń ru àpá Jésù Olúwa kiri lára wa kí ẹnikẹ́ni kó má ṣe wá lẹ́nu mọ́. Ẹ̀hẹ́. So ni pé gbogbo àwọn tó bá wá gbógun tì ẹ́ ńgbà yẹn, wọn ò lè borí ẹ, torí Ọlọ́run máa jà fún ẹ. Àwọn ọ̀rọ̀ Ọlọ́run yẹn ó tó fún ọ láti gbì ọ́ níjà. Inú ìwé jẹrẹ ṣé Àìsáyà, inú ìwé Àìsáyà, ó ní èmi ni Olúwa tó dá alágbẹ̀dẹ tó ń fẹ́ iná tó sì mú ohun èlò jáde. Ó ní èmi Olúwa ló dá apariwo láti pariwo, kò sóhun ìyàgá tó ṣe tí ó pa mí lára, tí ó pa mí lára. Ó ní gbogbo àwọn tó bá ń dé sí wa nídàjọ́, àwọn dà wọ́n lẹ́bi. Ó ní èyí ó ní ogún àwọn ènìyàn lọ láti ọ̀dọ̀ rẹ̀ ní òdodo wa ti jáde. Bẹ́ẹ̀ ṣe wà ní ẹni bá gbógun ti pẹ̀lú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, tó ń ṣe lára yín, tó ń jà lógun, tó ń ṣàgùn lábẹ́lẹ̀, ẹ̀ tó ń lọ gbẹ́bọ, ó ń ṣe ra ẹ̀ ní. Torí ẹnìkan wà tó máa jà fún òun ní Olúwa Ọlọ́run àwọn ogun tó jẹ́ pé agbára ìṣẹ̀dá yín, àṣẹ ìṣẹ̀dá yín ọwọ́ ẹ̀ ló wà. Tó bá pọ́wọ́ ìyẹn ló bá wà, wọ́n lè borí yín. Àdàbí fẹ́ tó bá gbógun tì, torí kò sí ìṣẹ̀dá, agbára ìṣẹ̀dá lọ́wọ́ wọn. Yes, so bó ṣe rí nìyẹn. So ìpìlẹ̀ yín ó dúró lórí Kristi àpáta. Ọlọ́run lẹ fi ṣe ìgbẹ́kẹ̀lé yín. Àwọn tó bá fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé, ogun kì í borí wọn. Bẹ́ẹ̀ ni, sóhun tó náà ni pé gbogbo ohun tí ó bá là kọjá, ṣáà gbẹ́kẹ̀lé Ọlọ́run kó jà fún ọ. Olúwa yóò wà pẹ̀lú wa.
Àmín.
Ẹ̀hẹ́n, ìgbà àti àkókò kẹta, òun ni ìgbà ìṣelógo.
Ìgbà ìṣelógo.
Olúwa o, ìrọ̀rùn dé, ìtura dé.
Yányán.
Olúwa o, wọ́n ah, tí wọ́n bá lè farada, ṣé dáwà táwọn gbọ́ mi, tẹ́ wà ní àwọn gbogbo tí mo ti ń ṣàlàyé, tẹ́ wà láwọn, tẹ́ ń la àwọn nǹkan ẹ̀ kọjá náà, bẹ́ẹ̀ bá lè farada, tẹ́ ẹ forí tì, tẹ́ ẹ fàyàrọ, tẹ́ ẹ padà, tẹ́ ẹ lọ tẹ́ǹdì, tẹ́ ẹ dọ̀gbọ́n sí, tẹ́ ẹ tọ́ Sàtánì lọ, Olúwa o, àkókò ìṣelógo yẹn, tẹ́ bá ti la gbogbo àwọn ìgbà yẹn kọjá tán, ẹ tí gbogbo nǹkan tí mo ti kà, ìrọ̀rùn ni. Ẹ wà rí pé Ọlọ́run, ẹ ṣẹ̀ṣẹ̀ wá rí pé Ọlọ́run dára sí wa. A máa ń kọrin kan ní síbẹ̀ Ọlọ́run dára, bó ti hùn kórí o, ìdààmú ayé lè pọ̀, síbẹ̀ Olúwa dára. So ẹ rí pé Ọlọ́run dára sí wa, ẹ rí pé kò ṣe é níbi, ó kò fàyè ẹ lẹ̀ kó là kọjá ni. Ìtura máa dé, ìrọ̀rùn á dé, ìgbà yẹn ọkàn á balẹ̀, wàá jẹun tó dáa, ó ní jẹ kúlíkúlí, ọ gbàgbé kúlíkúlí àtàgbọn bíi tèmi. So Olúwa yóò wà pẹ̀lú wa. Ìgbà ìrọ̀rùn á dé, fún Ọlọ́run ló máa gbé ọ̀ǹde, fún Ọlọ́run ló máa gbé ọ sókè. Àwọn ẹbí àṣẹ̀ṣẹ̀ wá rí pé ah, sọmọ wa là ń gbókìkí ẹ̀ yìí, ẹ jẹ́ káwa náà lọ. Ìgbà yẹn ni tí ọ̀wọ́ ẹ̀rí àwa ẹ̀, ìgbà yẹn ló máa pàtẹ́gbà àbọ̀mọ bọ̀dá mi ni, mo ti dáa fún ẹ, Àtàní ọ̀bẹ ẹjọ́ kéèyàn súnmọ́ ẹni tó dáa fún.
Yorùbá tiẹ̀ sọ wípé wọ́n ní olórí burúkú ìsara lé mi.
Ọmọ bọ̀dá mi ni, kódà àjọ ṣèwé ni. Ṣùgbọ́n nígbà tí ìyà ń jẹ, kò sí o lè rẹni sọ bẹ́ẹ̀ o. Ẹ̀hẹ́, so Ọlọ́run á wá ṣèyàn lógo, so la yóò wà pẹ̀lú wa. So ṣé wá níbi tí màá parí ọ̀rọ̀ yìí sí yìí, kí n tó mú àwọn ọ̀rọ̀ ìyànjú mi wá. Ibi tí mo dé ni màá wá sọ àwọn ìlàkọjá tèmi gan fúnra mi là kọjá, ibẹ̀ ni màá parí gbogbo ọ̀rọ̀ ìyànjú yìí sí. Ẹ̀hẹ́, màá wá tún gbà wá níyànjú, ibẹ̀ ni gbogbo ẹ̀ máa parí sí. Ìpele tá a dé, àwọn nǹkan tí mo là kọjá, ó tó bí mo sọ díẹ̀ àbí ìpele bíi mélòó kan tí mo là kọjá fúnra mi, ṣùgbọ́n tó jẹ́ pé nípa ìfaradà, sùúrù, ìfàyàrán, ìforítì, ìgbàgbọ́, ìdúróṣinṣin, ni mo fi ń bá Ọlọ́run rìn. Mo dẹ̀ ń kíyèsára, mo ń ṣọ́ra. Bákan náà mo ń fetí sóhùn Ọlọ́run, mò ń gbàdúrà, mò ń wá ìtọ́ni, mò ń gbìyànjú láti pa òfin àti ìlànà mọ́, mò ń ṣọ́ra láti má ṣàṣeré kọjá níbi pé Ọlọ́run máa bínú sí mi, ìfarabalẹ̀ gbọ́ ohùn Olúwa. Ẹgbẹ́ gbogbo eléyìí lèmi náà ń tiraka láti ṣe kó tó di pé mo tiẹ̀ dérú ìpele báyìí. Gbogbo àwọn ìgbà tèmi náà dẹ̀ la nǹkan yẹn kọjá, nǹkan kan ni mi ò lè ṣe kí n má ṣe. Gbogbo ìgbà yẹn, iṣẹ́ ìsìn mi níwájú Ọlọ́run mi ò fi ṣeré. Iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run gbélé mi lọ́wọ́ pẹ̀lú bí ìjìyà bó ṣe le tó, mi ò ká rẹ̀. Bólúwa ti fẹ́ kí n ṣe ni mò ń ṣe. Ìsọjí lọ́wọ́ bá ní kí n ṣe, mi ò ní ṣe. Ẹ̀hẹ́, Olúwa dẹ̀ sọ kí ní pé ohun tí mo fi lé Ọlọ́run pé òtítọ́ ni kó o máa sọ. Níjọ́ tó o bá ti dákẹ́ òtítọ́, èmi Olúwa máa padà lẹ́yìn. Olúwa bá mi sọ. Gbogbo iṣẹ́ ìránṣẹ́ mi, èmi náà ń dúpẹ́ òtítọ́ yẹn láti sọ. Èmi náà dẹ̀ kí n dúró ní òtítọ́ yẹn. Kémi náà ṣe òtítọ́, kí n ra òtítọ́, kí n má ta. Torí mo bá ń sọ òtítọ́ tí wọn náà ò ṣe òtítọ́, inú Ọlọ́run kì í dùn. Èmi náà ń tiraka tiraka gbogbo eléyìí, kí Ọlọ́run má bàa fi mí sílẹ̀. Gbogbo eléyìí ni mò ń tiraka láti ṣe. Gbogbo ìgbà náà kẹ̀dẹ̀, pẹ̀lú gbogbo ìlàkọjá kò dí mi lọ́wọ́ láti wàásù. Máa ń káàkiri, máa ń wàásù káàkiri, láti lu aago káàkiri, lọ sí àwọn ìlú káàkiri káàkiri. Ẹlòmíì ẹsẹ̀ ni máa fèrè. Lọ́pọ̀ ìgbà mo ti fẹsẹ̀ ni máa lu aago káàkiri. Mo ti lọ sí Ayétòrò Yẹrẹwa, mo ti lọ aago rí, mo lọ Ṣàgó Orílẹ̀, mo lu aago káàkiri. Tí gbogbo ojú ọ̀nà tí ẹ̀sìn wà ní gbó tó yẹ pé gbogbo ẹ̀ ń gbà yẹn, mi ò jẹ́ kó di lọ́wọ́ ń gbà yẹn. Gbogbo nǹkan mo fi ń bọ́ Ọlọ́run pé Olúwa, mo sábà pé ó ṣe é. Mo gbà yẹn láti Ọbádọ́ oko yẹn, mo máa ń fẹsẹ̀ rìn wá sábẹ́òkúta ní àbísọ́ ní ìgboro Láfẹnwá. Kò tí ẹ̀ sówó mọ́tò mo ti fẹ́ rí afẹsẹ̀ rìn wá, máa tún máa fẹsẹ̀ rìn gbà mí ti bá rí típà máa gbọ́n. Ọ̀gá mi, ẹ tẹ̀ mọ́lẹ̀ fún mi, mo ti dé orí gologolo lẹ́yìn, mo lè ṣiṣẹ́ ìrànṣẹ́, súùtù àwà, súùtù mọ́ wà lára mi, á gbé mi, ó gbé mi Láfẹnwá, ọ̀gá mi tẹ̀ mọ́lẹ̀, mo tún ti bọ́lẹ̀ lẹ́yìn gologolo, màá tún fẹsẹ̀ rìn lọ sílé dé Sábó nígbà mélòó ni mo fẹ́ kà inú ebi, inú ìyà, ṣùgbọ́n síbẹ̀ mi ò torí ẹ̀ padà. Lára àwọn nǹkan tí mo là kọjá ní ṣókí kí n tó parí. Àkọ́kọ́ nínú àwọn ìlàkọjá mi, mo ti ṣiṣẹ́ nu mọ́tò rí o, típà.
Bí báwo?
Mo ṣe rọmirọmi. Ẹ mọ̀ pé àwọn mọ́tò ńlá làwọn mọ́tò típà yẹn, wọ́n gbọ́dọ̀ ní rọmirọmi. Iṣẹ́ náà ló máa ṣe, ó máa rọmi sí radiator, ìwọ ló máa gbogbo ẹ̀, ìwọ náà ló máa tajà lẹ́kọ̀ọ́, ló máa wá oníbàárà sí òkúta ìjọba bẹ́ẹ̀ tà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo ti ṣe é rí ọ̀pọ̀ ìgbà, mo sun èkó dáadáa lórí òkúta.
Àwọn tó ń pè ní mọ́tò bọ́yà bí?
Lóyìnbó a lè pè ní mọ́tò bẹ́ẹ̀ ni wọ́n ń pè ní mọ́tò bọ́yẹ̀sì. Rọmirọmi làwọn mọ̀ sí ìgbà yẹn tó bá ń ṣe lẹ́yìn tí màá rọmirọmi ni orúkọ ọ̀tá tó máa jẹ́ nìyẹn. Mo ti sun èkó dáadáa lórí òkúta. Bẹ́ẹ̀ ni mo ti òkòkò, mo ti sun bẹ̀ rí, Ìjàyè mo ti sun bẹ̀ rí lórí òkúta tó jẹ́ pé ibẹ̀ ni mò ń sùn. Kò sí jẹ, kò sí nǹkan kan. Ìgbà yẹn kẹ̀dẹ̀ mò ń gba pọ́ùn 10 owó iṣẹ́, ìgbà mìíràn tiẹ̀ ní fún mi o. Torí gbogbo àwọn bàbá àgbà yẹn wọ́n burú gan, àwọn máa bẹ́ẹ̀ bá iṣẹ́ lọ ẹ̀ bá pa gbogbo owó, wọ́n á fowó mutí, wọ́n á jẹun, bẹ́ẹ̀ ṣe máa jókòó táwọn máa jògùn fèrè, wọ́n ní fún ẹ jẹ. Pọ́ùn 10 náà ń fún mi. Pọ́ùn 10 yẹn ti ń bá délé màá ìyá mo sì mo dẹ ọbẹ̀ ẹ̀la, ẹ̀ bá ń sọ ọbẹ̀ ẹ̀la, ẹ̀hẹ́n, a máa mánéèjì ẹ̀ nígbà yẹn. Fún mo là kọjá dáadáa. Yàtọ̀ sí yẹn, ìkejì nílùú Èkó mo ti lóòdù igi rí pẹ̀lú mọ́tò àgbárígò nínú iṣẹ́ ìrẹsẹ́ náà ni, nínú iṣẹ́ ìrẹsẹ́ yìí àwọn nǹkan tí mo là kọjá, ẹ mọ̀, ọ̀pọ̀ ti gbomi lójú mi, ṣùgbọ́n mi torí ẹ̀, bẹ́ẹ̀ ni mi torí ẹ̀ padà. Mọ́tò àgbárígò, mọ́tò ẹ̀ náà ìránṣẹ́ Ọlọ́run ló ní mọ́tò yẹn, wọ́n wà nílùú Èkó, wọ́n jẹ́ bí bàbá fún mi. Bàbá náà dá sí mi lọ́pọ̀lọpọ̀, wọ́n jẹ́ ẹni tó fẹ́ràn ọmọ. Mọ́tò wọn ni ìgbà tí ò sí nǹkan, àṣà jẹun àtìyàwó àtọmọ, tí ò sí nǹkan mo lókè, mo dẹ̀ lóòdù igi obì torí àwọn gbogbo àgbàdo ìjà yẹn, òkè yẹn, tabakọjá kọ́lá sókè, gbogbo ẹ̀ lọ́ngbà yẹn, igi obì, igi orógbó ni nígbà náà. A máa fẹsẹ̀ la igbó lọ, àwọn ti gé igi yẹn, wọ́n ti gé báyìí, màá lóòdù ẹ̀, odidi àgbárígo màá lóòdù ẹ̀, wọ́n ti gé, màá máa sọ sí, màá tún máa lọ tó lẹ́yìn tàbá ṣe tán, a máa kó lọ sí ìgboro Èkó, Agége, gbogbo ẹ̀, màá tó já fúnra mi. Èló ni mo fẹ́ gbà? Owó tí ò ká owó oúnjẹ lára àwọn tí mo ti là kọjá rí bẹ́ẹ̀. So ní Èkó, Ǹjẹ́ ìgbà mo ti ru píríṣọ pé rí bíríkìlà, gbogbo àwọn ìjókòó ní Ṣàngó yẹn, ìjókòó. Ìgbà kan kò sí ilé sáìdì ọgbà ayọ̀ yẹn, Interpol yẹn, mo lè sọ pé ilé wà. Igbó gbogbo ẹ̀ ní táwọn máa iṣẹ́ bíríṣọ pé màá máa lọ ṣe é kí n tó lè jẹun àtaya àtọmọ. Máa pọ̀ símẹ́ǹtì fáwọn bíríkìlà gbogbo ẹ̀ ń gbà yẹn. So kí n tó lè jẹun nígbà yẹn, àwọn nǹkan ẹgbẹ́ káàbọ̀ mo fẹ́ ṣe inú iṣẹ́ ìrànṣẹ́ náà pé ṣáà tiraka tiraka tiraka. Iṣẹ́ yẹn ni mo ṣe ni mo fi rí ọ̀nà dèrè power.
Délé Power.
Yes. So mo fi rí ọ̀nà mi jẹ́ pé brother mi wà ní Ray Power. Mo kọ̀ connect ní nǹkan sọ fún mi, mo ṣe débẹ̀ ni mo dẹ̀ débẹ̀, mo kọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀. So gbogbo àwọn pipe ẹ̀ nǹkan kan, everything tó ń lò gbogbo ẹ̀, àwọn la máa lo gbogbo ẹ̀. So AIT yẹn from foundation dé parí, àjọ ṣe ni. Bẹ́ẹ̀ ni mo sùn lé ìdọ́pẹ́ sí dáadáa tó ní Ray Power. Mo sùn bẹ̀ dáadáa. Ẹ̀hẹ́, àjọ ṣe nígbà náà títí títí gbogbo nǹkan tí mo sọ yìí, gbogbo ìlàkọjá yìí kò díṣẹ́ ìrìjú mi lọ́wọ́. Màá sáré Abẹ́òkúta, ẹ wò ó, bẹ́ẹ̀ nígbà yẹn iṣẹ́ wa 24 hours ni, kò sí ìdúró, kò sí oorun. Ṣẹ́rí tí bá ti di fẹ̀rẹ̀ báyìí, ẹ tá bá ti ní program lábẹ́òkúta, program ní Abẹ́òkúta, gbogbo iṣẹ́ màá ti sáré wá sí ibi Kọ́lá ń bè báyìí, torí ọ̀nà ṣùgbọ́n la máa bá lọ, màá sáré wá, màá máa retí típà tó máa gbé mi. Mo sá gbọ́dọ̀ ṣe sìn, mo gbọ́dọ̀ ṣe iṣẹ́ ìránṣẹ́ mi, iṣẹ́ ìrìjú mi láti pé màá sáré, màá gẹ́ típà láti bẹ̀ bá dẹ́ òkúta, màá tún bọ́ọ̀lẹ̀, màá dúpẹ́ lọ́wọ́ ẹni tó gbé mi, kò sówó. Gbogbo nǹkan tí bá tún bọ̀ náà, fẹ̀rẹ̀ típà ni màá tún gbọ́ wà, torí mo fẹ́ jẹ́, mo tún fẹ́ lọ ṣiṣẹ́ ní Ray Power. So bẹ́ẹ̀ ìyẹn bẹ́ẹ̀. Yàtọ̀ sí yẹn, ẹ tún gbọ́ ìpele mi, mo ti tẹran rí.
Ẹran.
Ah, ìyànà mìíràn, mo ta ẹran rí. Ọ̀gá mi sọ̀rọ̀ kan, ọ̀gá kan wà ńbẹ̀, òun kọ́ ló kọ́ mi ń ṣe bẹ́ẹ̀, àjọ máa ń tajà bẹ́ẹ̀, bàbá ló jẹ́ ọ̀gá ni, Christian lòun náà, ilé ẹ̀gbọ́n wọn dájọ́ ilẹ̀ ńbẹ̀. Lọ́jọ́ kan bàtó wòye pé kí ló dé tèmi kì í tà tí n bá gbọ́nà kalẹ̀, ó wá ní wo kí ló dé tẹ̀ lọ fèsì iṣẹ́ ìpè yìí gan, iṣẹ́ ìránṣẹ́ yìí gan, kẹ́kúkú tiẹ̀ ju iṣẹ́ ẹran sílẹ̀ gan, because iṣẹ́ ìránṣẹ́ gan, ìpè irú ìpè ò jẹ́ kẹ́ ẹ gbádùn. Mo ní wọ́n lọ́wọ́ máa sá jẹun, àbí ṣé mi ní jẹun ni? Àdìrẹ́dì náà mo fi iṣẹ́ yẹn sílẹ̀, mo fi sílẹ̀, mo ti rẹ̀ lábẹ́òkúta rí, ìlú Abẹ́òkúta rí, mo tẹ ẹ wò ní 85, 85, mo wà lọ́jà Omídá.
Ẹ̀ ń tẹran.
Mo tẹ́lẹ̀ rí ọjà Omídá ní 85, mo wà ń bẹ̀. Ẹsẹ̀ ni máa fèrè láti 85 lóru, gbogbo ẹ̀ tí ẹ̀dá ń gbà yẹn, aago 1 òru, aago 2 òru, mi ò tí ì rìn dé Sábó. So òkè Sábó ẹ̀gẹ̀dẹ̀ rí igbó ni, igbó ni ẹ máa lagbó lọ ni, kò sí ilé òtí lókè ni òkè Sábó lọ́wọ́ ni o. So àwọn igbó tó yẹ pé ibẹ̀ máa fẹsẹ̀ lọ bẹ́ẹ̀ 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 nígbà yẹn. Nígbà tó wá dé, ó tiẹ̀ wá dé pele kan, ṣe rí ìgbà tó wá jẹ́ pé iṣẹ́ ìrànṣẹ́ yẹn tí mo kúkú wá níwẹ̀ẹ́, bóyá n bá tiẹ̀ bẹ̀rẹ̀ eré pààrọ̀ yẹn, lọ́lọ́run ti sọ fún mi pé wò sórí tó o bá jáde kó o lọ fèsì iṣẹ́ ìrànṣẹ́. Ọlọ́run wá pèrè gan fún mi pé ó mọ̀ pé inú agbami ayé la wà, wò Ọlọ́run wá sọ pé wò èmi ni ò jẹ́ kí omi ayé gbé ọ lọ. Ah ah, ibẹ̀ ni mo ti wá ronú pé ah, ó dá mo gbà kámú oyè yìí nígbà yẹn. Mo ẹ wo iṣẹ́ ìrànṣẹ́ tá à ń ṣe, mo la ìpele kan kọjá, mo fẹ́ kàwé sí, ẹ mọ̀ pé mi ò kàwé, ó dẹ̀ ń dùn mí, mi ò fẹ́ ṣiṣẹ́ ìrànṣẹ́ nítorí mi kàwé. Ẹ mọ̀ pé ipa tí ìwé ń kó ó wà níyànà ọ̀tọ̀. Mo wá ní òkè, màá gbìyànjú pé mo fẹ́ kàwé nínú iṣẹ́ ìrànṣẹ́ yìí náà ni, nínú iṣẹ́ ìrànṣẹ́ yìí ni. Mo wá lọ, mo tún Èkó náà ni, mi ò rí etí máa gbé, kò sí. Ó gbà tí mo wà nípa ẹ̀rọ mi ìrìlé gbé, gbà tí mo ṣe píríṣọ pé lẹ́kọ̀ọ́ ẹ̀rọ mi ìrìlé gbé, mò ń sùn káàkiri ni. So mo wá lọ sí mo wá wọ ilé ẹ̀kọ́ kan. Gbà tí mo débẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí kọ́ wa níwèé, kò síbi tí màá sùn. Mọ́tò bàbá tí mo sọ yẹn, ó ní mọ́tò kan bíi bọ́ọ̀sì báyìí, inú mọ́tò yẹn ni màá sùn mọ́jú. Tó bá ti tílẹ̀ bá ti mọ́, màá kọjá. Èmi tí mo dẹ̀ wà tó yẹ pé iṣẹ́ ìrànṣẹ́ mo ti ń darí ìjọ, kì í ṣe pé bá mi darí ìjọ, ah, tí mo ti ń ṣèjọba àwọn èèyàn, kí ni ká ti gbọ́ bẹ́ẹ̀ tí mo fẹ́ kàwé, ó ń dùn mí. Ìdí ni mo bá létí gbogbo ìgbé ayé tí wọ́n ti gbé tí yóò jẹ́ kí wọ́n lè kàwé máa ń dùn mí, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. So ìgbà tó wáyà ni ọmọ mi kan wá pè mí, ọmọ mi ọkùnrin kan tẹ́ máa ń ó wá ní dáàdì, ìgbà tí wàhálà àìsàn pọ̀ jù, sáré lọ kí n tó iṣẹ́ ìrànṣẹ́ tó ṣe gbá onídàádì, ẹ má para yín. Ẹ wo ẹni tí ò kàwé náà wà, ẹ wo ń bá tẹ́lẹ̀, torí inú mọ́tò mò ń sùn, mi ì rí lẹ́gbẹ́, mi ò rí bí sùn nígbà yẹn, ìpọ́njú ti pọ̀jù. Ó jẹ́ àwọn lára àwọn ìlà kọjá tí mo là kọjá, ìpele kan bẹ́ẹ̀.
Ṣé rí lára ohun tí mo là kọjá ju gbèsè ayé mi, àìrílégbéjẹ́ kan.
Àìrílégbé.
Mi kò rú èrè. Mo lè sọ fún yín pé kí n tó ṣe rí ìgbà tí mo bẹ̀rẹ̀ sí gbé ilé tó dáa, kò tí ì pẹ́ o. Mi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ṣé rí ìgbà tí mo bẹ̀rẹ̀ sí gbé ilé tó dàbí pé kò yẹ ṣe pé dáa náà rírú ẹ̀rí tá a sáré pé ó ọmọ mi kan nínú àwọn tó ń bá mi iṣẹ́ ìrànṣẹ́, evangelist ni, ìyẹn ni mo ní kó máa darí orí òkè ní Ọ̀yọ́ State. Ó ń bá mi iṣẹ́ ìrànṣẹ́, ó ní dáàdì, mo ní yẹn, ó ní inú gbogbo ilé tẹ̀ ẹ ti gbé, ṣe rí létẹ̀ gbé yìí lọ́dà bí pọ́ dáa díẹ̀ lọ́sàn díẹ̀ ń bẹ̀. Mo ní ọmọ yìí ò parọ́ o, ó mà lákìyèsí.
Ẹ wá wò.
Ṣe rí mi ìkúrú ẹ̀rí bóyá Sàtánì kan mọ̀ọ́mọ̀ lò ní, ṣùgbọ́n ohun tó lọ ń fàyè sílẹ̀. Ṣe rí gbogbo tí mo là kọjá pátá, tí n bá gbàdúrà dé pé Ọlọ́run sọ pé ìránṣẹ́ mi, mo mọ̀ sí i, gbogbo ohun tó là kọjá mo mọ̀ sí i, mo ń kọ́ ẹ lẹ́kọ̀ọ́ torí ọjọ́ iwájú ẹ, pàápàá kó má bàa gbéraga tí n bá gbé ẹ̀ dé tán. Ah yes, kó má bàa gbéraga ni mo ń kọ́ ẹ lẹ́kọ̀ọ́ ni, fáradà máa yà ọ́ lẹ́nu, wàá gbàgbé ohun tó là kọjá. Mo dẹ̀ forí tì í bọ̀. Ṣé rí, ó jẹ́ ọ̀kan gbòógì. Mo bẹ̀rẹ̀ ilé gbígbé pé ₦10 ni mo fi bẹ̀rẹ̀ ilé kíyàn gbélé ₦10 mo fi bẹ̀rẹ̀ ilé gbígbé.
₦10.
Yes.
Lọ́dún àbí lóṣù?
Báwo márùn.
Lọ́dún àbí lóṣù?
Lóṣù. Mi ò tó rówó sọ. Kò sì tàtà nílé tí mo gbé tí wọn ò lé mi jáde. Ẹ pàtí mi àrówó àbí so ẹ wọn á lé mi jáde ni. Ṣe rí, ẹ tètè wá sọ̀kan, mo gbé ilé ẹ̀gbọ́n mi kan. Ilé ẹ̀gbọ́n mi yẹn, kí n tó kó tó gbé mo dégbẹ̀, mi ò dédé lọ gbé bẹ́ẹ̀ o, mo ṣọ́ra náà kí má bàa gbọ́rọ̀ náà ni. Ohun tó fà á ni pé ìgbà tí iṣẹ́ ìránṣẹ́ yìí dé ìpele kan, ààrò ralẹ̀, gbogbo ibi táà ń lò fún church ṣe là ń rẹ̀ǹtì ẹ̀, ibẹ̀ náà mò ń sùn, kò wá òkè. A wá lo ibì kan, ààrẹ ti ibẹ̀ náà ni ilé yẹn ti pẹ́ o. Ààrẹ 1960 kìíní kan wọ́n ti kọ́ tèmi gbọ́tọ̀ ẹ̀, ilé yẹn ti bu, ó ti wọlú àti church síbẹ̀, inú ebútú, inú ìtalẹ̀ mò ń sùn. Ṣé wá rí, tílẹ̀ bá ti mọ́ nífẹ̀ẹ́ rẹ̀, kò sómi tí mo fẹ́ fi wẹ̀ ń bẹ̀, màá wá jí nífẹ̀ẹ́ rẹ̀, ilé mẹ́mbà, màá wá sáré lọ mẹ́mbà.
Ọmọ ìjọ.
Ẹ màá sáré lọ kí ìyàwó àtọmọ ẹ̀ tó jí, màá sáré wẹ̀ kọ́ má bàa rí mi. Ìgbà pásítọ̀ ló tó wá, màá tó sáré kó ń bẹ̀. Mo la eléyìí kọjá gan-an. Ìgbà tí ìyá yẹn tún wá pọ̀ ju dojúkọ yẹn pọ̀, báwo mo ṣe fẹ́ ṣe báyìí? Mo wá ní kí ìyàwó àtàwọn ọmọ kan máa lọ sun ibì kan. Ibi tí mo ní kó lọ sùn yẹn náà, ìgbà tí mo rí pé ó dìtìjú níbi tí mò ń sáré lọ wẹ̀ ń bí báyìí, mo tún wá sọ fún ìyàwó mi pé ọmọ kan tó máa ṣe sórí nífẹ̀ẹ́ rẹ̀, tí n bá màá sáré wá tètè bá mi bomi sí bedroom dẹ́ ń lò ń bẹ̀, kí n sáré wẹ̀ kí n padà sí ṣọ́ọ̀ṣì o. Tó bá ti di fẹ̀rẹ̀ yẹn náà, á sáré pọnmi, màá ti wẹ̀ kó tó di bá wọn tó wà léjì, màá tún sáré padà sí ṣọ́ọ̀ṣì, màá wá lọ ká góńgó báyìí, màá wà ní ṣọ́ọ̀ṣì láti àárọ̀ dalẹ́. Ṣọ́ọ̀ṣì mo wà àfitọ́lọ́ àwọn ìsọjí gbogbo tọ́lọ́ bá rán mi lọ ní tí n bá ti lọ àbíkátọ́, ṣọ́ọ̀ṣì máa wà látàárọ̀ dalẹ́, màá ka Bíbélì, màá máa gbàdúrà. Ẹ̀hẹ́, àgbà tí máa lọ sórí òkè nìkan ṣùgbọ́n lè sọ pé wẹ̀ tí gbogbo àwọn nǹkan yẹn mo rà. Ìgbà tó wá dé sí èjìká tí ẹ̀ta lẹ̀fẹ́ jẹ mí pa nínú ebútí tí mò ń sùn, mo wá lọ bá bọ̀dá mi ẹgbẹ́, ẹ jọ bọ̀dá mi, ẹ ṣe jẹ́ kí n máa sun ilé yín bíbá, sitting room máa sùn, ẹ má wọrí, up and down nílé yẹn, àwọn kan ń gbé sàlẹ̀. Ẹ bọ̀dá mi ẹni ó dà, yàrá kan wà níbẹ̀, wọ́n ń kó ẹrù sínú ẹ̀, store kékeré báyìí, ó kéré gan, wọ́n lòdù ẹrù síbẹ̀. Bọ̀dá mi wá ní ó mọ nǹkan tó wà níbẹ̀, máa sùn bẹ̀. Ibẹ̀ ni mo ń sùn, orí ẹrù yẹn ni máa sùn lé. Ṣùgbọ́n ọjọ́ tí inú mi bàjẹ́ ní ọjọ́ yẹn, àwọn ọjọ́ mi kan wà tó yẹ pé mo ní àkọsílẹ̀ tí mi bàjẹ́ jùlọ. Ọjọ́ kejì ní ọjọ́ tí mo sun ẹkún níwájú pẹpẹ ní ṣọ́ọ̀ṣì. Mo kọ ìwé kan, mo pè ní Ẹkún Iwájú Pẹpẹ, mi ò lè gbàgbé láyé mi. Bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ ti bọ̀dá mi. Bọ̀dá mi kàn pè mí lọ́jọ́ kan, ọba ní ìjókòó. Ìgbà yẹn ṣọ́ọ̀ṣì tàbí ṣọ́ọ̀ṣì ní Ebútú ni. Ọba ní ó wá porúkọ mi náà, kí ló ń ṣe wọ́n gan? Ó ní orí òkè lọ́yọ̀ State síbẹ̀ náà kọ̀ọ̀ká fún ẹ, oní ṣọ́ọ̀ṣì ń bí kọ̀ọ̀ká fún ẹ, kí ló dé? Ìpè tí ó ní pèsè àyípé tí ẹyí kan ṣe rí báyìí jẹ́rọ bá sí àti wà ó lówó ní mọ́tò fàtọ́ bá débẹ̀ mìíràn.
Ṣé ọmọ bò náà ṣe?
Kékeré nìyẹn o. Ẹ wá pé òun ló bà mí nínú jẹ́, ó ní ìjọba mọ nǹkan tó wà ń bẹ̀. Ẹ àwọn ayálégbé mi, wọ́n pè mọ́ fẹjú ẹ̀sùn mi o. Mo ní kí ló dé? Mo ní kí ló dé? Ó ní wọ́n sọ pé o máa ń fi ẹsẹ̀ kílẹ̀ níbi tó o bá sùn sí.
Kí lè bí báwo láì rìn.
Mi ò dẹ̀ lè fẹ́ nítorí ká torí ẹbí ká wá lọ lé ayálégbé jáde, mi ò lè ṣe irú ẹ̀. So bóyá kó wá bòmí tó máa sùn. Ìgbà tó sọ̀rọ̀ tẹ́ mo ṣe báyìí, ojú tí máa gbé lọ sókè báyìí, omijé yẹn ń jábọ́ báyìí. Ah, mo dé ìpele tó lágbára, omijé ń jábọ́. Sà, ní ẹ jẹ́ kí n sọ̀rọ̀, tí n bá parọ́ kọ́ lọ́n kó ṣe ìdájọ́ mi o, tí mo fẹ́ sọ yìí. Ní alẹ́ àná, nígbà tí mò ń múra, mò ń prepare ní bí òru pé mo fẹ́ wá bí lónìí. Ṣé nígbà tí mo dé ìpele yẹn pé Olúwa, ha! Mo rántí ìtàn yẹn, ohun tí mo sọ fún yín, mo wá ní ṣé mi náà rèé lónìí? Mo kàn bù sígbe ni. Mo ń sun ẹkún yẹn, àwọn mi wà ní sitting room, wọ́n ń wo TV. Mo wá ní ṣáwọn ọmọ yóò kì í gbọ́ igbe tí mò ń gbé, wọ́n mọ̀dé wá bá mi. Ohun tó fà á ni pé ẹkún ayọ̀ nípa èmi náà rèé lónìí.
Lónìí.
Mo kàn dojú bolẹ̀, mo forí balẹ̀ pé mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo yí ìtàn ayé mi padà. Torí pé bọ̀ọ̀dá mi yẹn lónìí, kò sí nípò tí mo wà. Ẹ jẹ́ á ṣe ẹ wò gbogbo ẹni tí ẹ ti wà nípò, ẹ ṣe dáadáa, ẹ ṣoore, ẹ ṣàánú, ẹ ṣe ìfifúnni o. Gbogbo ipò tó bá dé, ìdí ni pé kò sí ohun tá a dà tá a ní padà dálẹ̀. Ẹ jẹ́ kí eléyìí jẹ́ ẹ̀kọ́ fún yín. Àti pé ọmọ tẹ́ ẹ fojú di lónìí, ṣé ẹ mọ kò tó ń bọ̀ lọ́jọ́ iwájú ni? Ṣé ẹ mọ ọjọ́ ọ̀la ni? Ṣé ẹ mọlẹ̀ tí ó mọ̀? Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tí ẹ ti wà nípò gíga, ẹ má ta àyànú, ẹ ṣoore, ẹ lawọ́. Ẹni tẹ́ ẹ bá rí pé wà nípa ayé, ẹ ràn án lọ́wọ́. Èmi náà mọ, mo lè dé ìpele, mo sun ẹkún ni, mo ní Olúwa ṣé mi náà rè. Mo kàn dojú bọ̀ lóru òní, mo kàn dojú bọ̀ lẹ́nu, omijé ń jábọ́ lójú mi pé ó ga o.
Pé sẹ́yìn náà rèé.
Sójú náà pé kò kúkú táwa ìmájà abara jẹ́ jù, ṣùgbọ́n ẹja gbàgbọ́ pé Ọlọ́run máa ṣe, ká má dẹ̀ tẹ́ǹdì, Ọlọ́run á ṣe ìyanu. So ní ṣókí kí lè jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àtà ń gbọ́. Mo ní mo ti gbọ́, mo wá fún lésì kan, mo ní dádì sà, mo ní wẹ́ jẹ́rẹ́ ọba sí àyè tẹ́ ẹ bá bí òun náà ti la nǹkan kọjá, á ti la nǹkan kọjá kó tó dé ìpele tó dé yẹn. Nítorí náà ìgbà àtàkùkù tèmi náà ṣe máa dé ní ìsọjù bẹ́ẹ̀ lọ. Mo ní ẹ ṣeun, mo dẹ̀ dìde pẹ̀lú omi lójú. Mo kàn bọ́ ta ni mo mú ẹ̀wù kò kú sáṣọ náà kan lọ títí, kò sí bàtà. Mo ṣé bàtà mi tó yẹ pé ẹ̀wù, mo lo bàtà débi pé gbogbo bíbá ẹ ti jẹ. Mo pàṣẹ ọdún kan, mo sì ń lo bàtà kan tí gbogbo ẹ ti ẹ̀wù ó máa gbẹnu sókè báyìí ni. Ẹ ṣé sùtù yẹ pé ìmí ìdán ṣòkòtò tí ìpàdé kọ̀tà gbọ́ mi ò rọ mi èyí ló ṣòkòtò, ìdán rẹ̀ máa jù mí lá máa lọ́pọ̀ báyìí ni. Sùtù kan rí jàwàrà, ṣáàtì mi ti ń bára ní kọ̀tà gbọ́ tàbó ṣòdò báyìí, ṣẹ́rí sábà máa ṣe báyìí, póòlù àti já máa bú sí gbé ni, máa bú sí gbé ni.
Yóò máa yọ̀ wú.
Ìgbà tí mo Ọlọ́run ti ẹ̀rọ mi lọ sí Èkó, mo pẹ́ lẹ́kọ̀ọ́ tọ́lọ́run ní kí n lọ ṣe gbogbo mo ṣe ìsọjí káàkiri Ọlọ́run àti ṣọ́ọ̀ṣì kan, odidi ọdún kan, ẹ̀wù kan ṣo ni mò ń lò tí mo fi bẹ́ẹ̀ ni màá dẹ̀ tún ṣe ìsọjí káàkiri gbogbo ẹ̀ náà láti inú ìjọ yẹn. Mo sọ fún yín pé ìyà jẹ pọnabọ nígbà yẹn débi pé mi ìró ń jẹjẹ, mi ìró ń jẹjẹ ara kò sí ọkọ. Ọjọ́ tí Ọlọ́run ní kí n jáde kó lè ṣẹlẹ̀ lẹ́yìn ọdún kan, omijé mo bá jáde ńbẹ̀ nígbà náà lọ́hùn. So ó jẹ́ àwọn nǹkan tí mo là kọjá bàbá wa sábà gbà gan pẹ̀lú bí gbogbo iṣẹ́ ìránṣẹ́ tí mo ṣe nígbà yẹn lọ́wọ́, Ọlọ́run rán mi lọ síbẹ̀ ni o, mo fi iṣẹ́ ìránṣẹ́ lẹ̀ ní ibi. Olúwa rán mi lọ pé nǹkan kan ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ṣọ́ọ̀ṣì yẹn kí n lọ, òun fẹ́ rán mi lọ láti lọ sọ ọ̀rọ̀ Ọlọ́run bẹ̀ ni mo lọ ṣe. Odidi ọdún kan lọ́lọ́ fi dá mi dúró síbẹ̀. Ìyà jẹ páànù, aṣọ kan ṣo lọ́rùn, ẹ mi ò rò wọ́n bọ́ léèwé. Ọmọ tí ó wà pẹ̀lú yín Tèmítọ́pẹ́ ẹ̀yẹ tẹjọ́ ń ka kiri ẹ wo bí ntójú ẹ̀ rí, ojú rí bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbogbo àwọn ọmọ ọmọ mi ọ̀pọ̀ ló jẹ́ pé mi ìrówó náà mi wè tó jẹ́ pé ìtiraka ni ìmúra àwọn ọmọ ẹ̀kọ́ ní àforítì ìfaradà ni pé dáàdì ẹ̀ má wọrí, àforítì ìfaradà. Bẹ́ẹ̀ ni lọ́pọ̀ fi dé àwọn ìpele míì tí wọ́n dé gba tí ó sanwó ìyà yẹn pọ̀ jù. Ní ṣókí, ó jẹ́ lára àwọn kan tí mo là kọjá ní ìyà ní ìṣòro nípa ilé gbígbé. Ọmọ tí lọ sọjí ní Ọ̀yọ́ State, Olúwa ní kí n lọ ṣe ìsọjí ní ìlú kan, oyè yìí mo lọ tabadẹ lọ sílùú yẹn, a máa gbalé ni, a máa torí ààfin palace ọba ni mo ti lọ ṣe ìsọjí yẹn. Olúwa ní kí n lọ gbàdúrà fún ìlú yẹn torí mo jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, torí orúkọ ilé iṣẹ́ ìránṣẹ́ yẹn Aláṣeyọrí World Outreach, ìsọjí káàkiri.
Aláṣeyọrí.
Ọlọ́mọ aráàmù lọ pé kí n lọ gbàdúrà fún ìlú yìí, kí n lọ síbi báyìí, kí n lọ síbi báyìí. Àwa lọ, ìyàwó mi ṣẹ̀ bímọ, a lọ ṣe ìsọjí yẹn. Kò yà lẹ́nu pé bí mo ṣe máa dé báyìí, landlord ó ní ká kẹ́rù, ó kẹ́rù dáta ni gbogbo chair chair everything, àdá gbogbo ẹ̀ síta. Mo ní ẹ má wọrí, ẹjẹ́ àlọ́ adẹ̀gbéra bàbá fi kú òun bẹ̀, adẹ̀ ń sùn káàkiri gbà tó sì bí lórí ìjọ tí mo dẹ̀ wà lórí ìjọ, mo ń darí ìjọ, kì í ṣe pé mi ì níjọ, ìṣe pé bóyá mi ì ní kíni, gbogbo nǹkan yẹn ìlà kọjá yẹn ó pọ̀.
Ẹ̀yin ìgbowó lọ́wọ́ àwọn ọmọ ìjọ ni kẹ́ ẹ sọ pé ó yẹ ẹ dáwó kẹ́ ẹ kó jọ kẹ́ ẹ lè fi gbalé ńgbà náà.
Ẹ ṣe rí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ mi wá, kíní kan máa ń wà fún mi.
Mi ní ẹ̀mí pé ká máa di ẹrù ru ayé àwọn èèyàn tàbí ká máa sọ àwọn èèyàn sínú ìdè pé mú wá, mú wá, mú wá gbogbo ìgbà, kò mọ́ mi lá o. Kódà gbogbo ìsọjí tí mo ti lọ káàkiri, tí ẹ bá gbọ́ ìtàn mi, tẹ́ ẹ dẹ̀ gbọ́ àwọn tó lè sọ láwọn tó ti bá mi ṣe rí àtàwọn ìlú tí mo ti lọ, ẹni bá sọ pé ńgbà mo débẹ̀ mo bẹ̀rẹ̀ sí eré ìṣòwò kó wá sọ. Ẹni tó bá sọ pé ńgbà mo débẹ̀ mo ń ta handkerchief kó wá sọ. Ẹni tó bá sọ pé gbogbo ìlú tí mo ti lọ mo wá ń ta òróró kó wá sọ, kó dáre kó wá sọ. Kò ṣẹlẹ̀ rí. Ohun tí mo máa ń dúró lórí pé kí ṣẹlẹ̀ ṣẹ́ mi sá bless àwọn èèyàn.
Kì í ṣe láti fi ṣòwò.
Lára ìfaradà ìforítì ṣe bí màmá lójókòó yìí, àjọ ń lọ, àjọ ń káàkiri ni, kò síbi tá a lọ tó yẹ pé àjọ wọ̀ láti ìgbà tí ń bá bọ̀ ìjìyà ti pọ̀ káàkiri káàkiri, tó yẹ pé tá a bá máa lọ gan, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìsọjí míì tó yẹ pé tá a bá ti lọ ìlú mi, aago 1 aago 2 òru la ṣẹ̀ máa débẹ̀, tí máa kó cement débẹ̀ bá fẹ́ ṣe ìsọjí nínú ebi inú ìyá náà pọ̀jù, a máa dójú ọ̀nà tó jẹ́ pé ọlọ́pàá gan lè já lọ lóru, á ní pé tó jẹ́ pé a máa béèrè mọ́tò ní àfi mí ṣẹlẹ́yà, àfi mí ṣẹ̀sìn, á lè òrìṣẹ́ pásítọ̀ lẹ́yìn tó jẹ́ pé nígbà náà. So ìlú tá a bá dẹ̀ lọ náà pẹ̀lú gbogbo ẹ̀, a máa gbàdúrà fún ìlú yẹn, a máa ṣe ogbẹ̀ nígbà wọn máa kú báyìí náà tipátipá máa tó fi pọ́n nígbà bá délé báyìí máa wara ro ni, kò sí ọ̀gá ebi apapapa ìyá jẹ. Ó dé ìpele kan bọ́mọ mi ò ta mọ́mọ́ ìyá ò jẹun. Ọjọ́ kan ọmọ mi ń ta mọ́mọ́ yín lọ ní ojú títì, bí mo ṣe pàdé bá mo bú sígbe ni, ọmọ náà bú sígbe. Ìgbà yẹn ni mò ń sunú ìtalẹ̀ ní Ebútú. Ìgbà tí ọmọ yẹn kiri lọ, mo wá padà sínú ilé inú Ebútú ẹbẹ̀ láti ṣe ṣọ́ọ̀ṣì. Ìgbà tó ọmọ yẹn pé kò lè wọlé, ó ń sunkún lẹ́gbẹ̀ẹ́, mo ní máa bọ̀ ṣé bọ́ sátàṣà. Wẹ́ èmi fọpẹ́ péye fún ọ bàbá mímọ́, Ọlọ́run ààbò, ẹni ọjọ́ oníbà òkú kọrin ọpẹ́, ẹni tí Ọlọ́run dá sí kó kọrin ìyìn. Èmi fọpẹ́ péye fún ọ bàbá mímọ́, Ọlọ́run ààbò. Mo ṣàdúpẹ́ pé àyè ọpẹ́ yọ lónìí.
Àdúpẹ́.
So ó jẹ́ àwọn nǹkan tó jẹ́ pé ìlà kọjá yá kí n tí wá tó parí ṣé rí nípa ti ilẹ̀ church. Mo tún jìyà yẹn náà ká torí ilẹ̀ church ó pẹ́ torí kò sówó. Mo dáko, wọ́n pe ibìkan ní Igbó Olódùmarè, ibẹ̀ ni mo dáko sí. Ìyá wa tó jókòó yìí wọ́n mọ̀ bẹ̀. Bẹ́ẹ̀ ni mo dáko, gbogbo ọwọ́ mi báyìí bẹ́ẹ̀ ni pẹ̀lú àdá. Mo pe ẹ̀gẹ́ pákí. Nígbà yẹn ṣé rí ìgbà tí òṣòwò tá máa fi ralẹ̀, ìyàwó á jẹ mí débi pé ká tó lè jẹun àfi kí n ṣọdẹ alẹ́. Wọ́n pe kinní kan ní sáìdì Ẹ̀gbádò ní kó tó ń bòjú, páànù náà máa fi ń ṣe o. Wọ́n pe kinní kan ní láǹtà láyé àtijọ́, kò sí mọ́ǹsì. A máa sọ lọ́sẹ̀, a máa kì í bọnú ẹ̀ báyìí. Ẹ̀ máa wá gbé kinní yẹn kó tó ń bòjú náà, a máa ń pè ní sáìdì iye wa. Wọ́n wá gbé lọ́ báyìí lálẹ́. Inú òjò mo tẹ̀ máa ń láàgì kí n ṣọdẹ jù, torí ọwọ́ mi á dẹ dáadáa, àwọn kan tí mo fẹ́ pa màá rí wọn. So màá wá lọ lálẹ́ lóru nǹkan bí aago 1 òru, máa lọ sínú igbó Olódùmarè yẹn, máa lọ tójò bá ń rọ̀. Èmi àwọn nǹkan tí mo máa ń láàgì láti pa, wọ́n pè kinní kan ní kọ̀ǹkọ̀, then ìṣàwùrù, àwọn nǹkan tí mo máa ń sáré pé ìjàpá káti ẹ̀ lè jẹun. Ìgbà tí n bá dé lóru la máa tó dáná oúnjẹ o.
Tẹ bá dé.
Yes, tí n bá dé lóru la máa tó dáná oúnjẹ. Màá wá lọ, tí n bá ti dé inú igbó tójò bá ń rọ̀, mo máa ń láìkí ẹ̀. Àwọn kọ̀ǹkọ̀ yẹn kẹ̀dẹ̀ rè, mo máa ń dá wọn mọ̀ torí mo mọ ohun kọ̀ǹkọ̀, mo mọ ohun àkèrè. Àkèrè àti kọ̀ǹkọ̀ tó bá ń sọ̀rọ̀, mo mọ ohun tó ń sọ. Èmi náà ti wá mú àdá báyìí pé lónìí màmá rà yọ̀lọ̀ yọ̀lọ̀. Tí kọ̀ǹkọ̀ bá ti ń sọ pé àkèrè a máa sọ wípé 13 14 13 14 13 14, kọ̀ǹkọ̀ a máa sọ pé 40 40 40. Mo ti mọ̀ pé kọ̀ǹkọ̀ nìyẹn.
Ẹ jẹ́ tún sọ dẹ́. Ẹ tún sọ. Ẹ tún àníyàn sí ṣàlàyé.
Ẹ ṣé. Tí n bá ti dé ní ogbó, tí n bá ti ń lọ, tójú yẹn bá ti ń ṣe wọ̀wọ̀wọ̀, má ti dé tí odò. Ṣe rí àkèrè yẹn, ohun tiẹ̀ yàtọ̀, kọ̀ǹkọ̀ ohun tiẹ̀ yàtọ̀. So màá wá máa yọ̀ lọ, màá gbé látà yẹn lọ́wọ́. Ìgbà míì tí bá dẹ̀ kó òjò rọ̀, mo lè lo torchlight ńlá yẹn, màá tàn, màá ti fi mú, màá ti máa wò pé ibi kan ní kọ̀ǹkọ̀ ẹ̀ sáwà. Àkèrè yá máa ké 13 14 13 14 13 14 13 14. Tí kọ̀ǹkọ̀ bá dàgbé 40 40 40, ah, kó tó ké 40 yẹn délẹ̀ mo ti ju àdá sí gbà.
lórí ẹ̀gbá
Mo bẹ̀rẹ̀ àwọn àti bá kò sẹ́gbẹ̀ máa jó sínú ẹ̀. Bí mo ti máa ṣe káàkiri lóru nìyẹn. Tí n bá ṣe tó máa kúkú wá máa tó lọ sínú odò.
Ó ga o.
Ṣé ẹ rí tí n bá dé odò, oyè yìí, ìṣàwùrù náà máa ń kígbe tiẹ̀.
Kí ni bó ló ṣe máa ń dún?
Mo máa ń dára mi palẹ́rìn tí n bá dé odò lóru lọ́gànjọ́ òru. Tí n bá ti dé ní odò, tí n bá ti gbé ní abáyìí, oyè tẹ bá ti ń wo ìṣàwùrù nísàlẹ̀, bàbá ní ìṣàwùrù ọbẹ̀ kí o sè, Òun náà ní ọbẹ̀ ńlá.
Ṣé láti máa sọ àbẹ́gùsí?
Ọbẹ̀ ńlá. Ok.
Ọbẹ̀ ńlá.
Tí bá ti wọnú odò ẹ báyìí, màá máa kó àwọn ìṣàwò rẹ, màá máa kó pé yes, Ọlọ́run ṣeun lónìí, màá kó bẹ́ẹ̀ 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 nígbà náà kí n tó jẹun. Tí n bá dé lóru yẹn láṣẹ máa dáná. Bẹ́ẹ̀ ni, tí n bá dé lóru yẹn láṣẹ máa dáná ká tó lè jẹun nínú iṣẹ́ ìránṣẹ́. Bẹ́ẹ̀ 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 ní àwọn ìṣòro ní iṣẹ́ rí ìgbà tá a máa ra lẹ̀ jọ, ìyẹn tí wàá gba ìjìyà gan.
Ní tìjọ.
Ìyá àgbà tó jókòó yìí, Olúwa o, a máa jọ rìn gan ká tó rí ilẹ̀. Ṣe rí Èkó ni mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ní Ọláńbẹ. A lọ sí Ọláńbẹ, a kúrò ńbẹ̀, àkùjá sí Àkútè, mo ra lẹ̀ sí Àkútè. Pàtí mo ra lẹ̀ sí Àkútè, mo sanwó ṣe gbẹ, mo tún kó sọ́wọ́ agent, mo wá load gbogbo àwọn nǹkan tá a máa lò, pit inú chair, everything, mo load gbogbo ẹ lọ. Bí a ṣe ń lọ, odò kan wà ká tó dé Àkútè, oyè yìí a kó lọ. Ṣé wá dọ́jọ́ tí mo wá gun ọ̀kadà tí mo ń padà lọ, àtẹ̀mí àtọ̀kadà àtẹnìgùn ajáde odò yẹn. Oyè yìí bàtà wà lọ tàdí ọ̀hún, àwọn àṣìlọ Great Church níbẹ̀ yẹn, mo ń dánwó gan o. Àṣìlọ Great Church yẹn, ilẹ̀ yẹn ti wà gbogbo ẹ̀. Lójijì Ọlọ́run wá sọ fún mi pé kúò, padà lọ sílùú Abẹ́òkúta, àwọn tí mo fẹ́ lù ẹ̀ fún wà lábẹ́òkúta, àti pé mo fẹ́ lo iṣẹ́ ìrànṣẹ́ nílùú yẹn. Mo wá ní bínú ṣe bí mi nìyẹn, pẹ̀lú gbogbo ìyà tí mo jẹ́ ń bí, pẹ̀lú gbogbo tí mo ná síbẹ̀, ilẹ̀ tá ara nǹkan, inú bí mi gan. Mo wá ní ẹ̀wò ń ṣiṣẹ́ ìrànṣẹ́ mọ́, mi ò ṣe mọ́, ẹ bá pa mí, ẹ pa mí, mi ò dáhùn. Mo padà Abẹ́òkúta, mo sọ fáwọn tó àjọ ń ṣe, mo sọ ìyá ó parí, mo bá jókòó. Ọlọ́run bá sọ fún mi pé ṣé èmi ni mo pè é ní àbí wọ́n ló pe rẹ, àti pé ẹ̀mí tó wà láṣẹ wọn lóní ọ̀dà tó bá pẹ́ ọlọ́ba ní ẹ̀mí ẹ̀ tó kó lọ pe rẹ, má lọ ṣe ìrànṣẹ́ inú kí wọn máa ṣe, inú kí n gba ẹ̀mí. Ọlọ́run sápè rí ẹ fún mi, ah, mo ní ẹ má gba ẹ̀mí mi, mo yá àjókòó sábẹ́òkúta díẹ̀. So ó wá ní kí n máa wá àyè ohun tí ojú mi rí. Mo wá sọ̀rọ̀ abẹ́dẹ lánìkà oyè yìí kó tó gbé ìjọdún lábẹ́òkúta. Mo wá rìn káàkiri ká ń mo la fẹ́ ilẹ̀ tá a máa fi kọ́ ṣọ́ọ̀ṣì sí. Mo káàkiri káàkiri káàkiri, a ò rí. Àwọn àríwí kan ní Òkè Àtà, oyè yìí, Òkè Àtà rẹ, àti ṣe foundation ṣọ́ọ̀ṣì àti wọ́ floor, wọ́n ṣe fa ìwòyọ ni ẹ pé àfilẹ̀ sílẹ̀ mọ́ tí mo ti sanwó àwọn òjúlẹ̀ sílẹ̀ mọ́. Foundation yẹn wà ń bẹ̀ tì náà láti ọdún yẹn.
Wọn wà á dówó padà fún yín.
Mo tí n bá pa mọ́tò kọjá, mo bí àwọn ọmọ mi pé owó rẹ̀ ṣe é ríṣẹ́ láti ọdún yẹn.
Foundation yẹn ṣùgbọ́n.
Ó wà ń bẹ̀ tì náà. Wọ́n ṣe fàwùyọ nìyẹn. Mo bá kú ń bẹ̀, pẹ̀lú mi lójú.
Wọ́n sì dówó padà.
Wọ́n dówó padà. Mo bá yọ ọ̀dà, mo ní pẹ́ mo gba ká mú o. Ṣe ní ìgbà tí ìjọ yẹn máa wá padà bẹ̀rẹ̀, pápá márùn mo ti bẹ̀rẹ̀. Pápá márùn yẹn, oyè yìí, ilé àkọ́kọ́ ilé yẹn ti pẹ́ inú ebútú náà ni mo ti bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì tẹ́ ń wò yẹn, ṣọ́ọ̀ṣì tẹ́ rí ní ẹlẹ́gà yẹn. Inú torí ọ̀pọ̀lọpọ̀ mọ́bi tí wọ́n ti bẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ mọ̀lá kọjá, ọ̀pọ̀lọpọ̀ kò ṣàánú ayé èèyàn o. Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀lọpọ̀ mọ́ tójú mi ti rí o. Díẹ̀ ni mo sọ yìí o, kì í ṣe gbogbo tí mo là kọjá ni mo lè sọ tán o. Ok, bàtà wá ibẹ̀ yẹn tí pápá márùn yẹn, mo wá bẹ̀ láti bẹ̀. Orí ni mo fi bátìrì ni mo fi ń tan ẹ́ńjìn, orí ni mo fi ń ru bátìrì mọ́tò nígbà yẹn o. Èmi ni mò ń ru bẹ́ẹ̀ṣì la fi ń ṣèṣin o. Oyè yìí nígbà náà lọ fúnra mi mò ń gbálẹ̀ o, torí ẹ mọ̀ ẹni tó ń jèrè ọkàn ṣe ó gbẹ̀ láti mo ṣẹ̀ṣẹ̀ ń kọ́ àwọn ọmọlẹ́yìn Jésù, àwọn workers láti train wọn, àwọn tó mú tó àṣẹ ń jèrè ọkàn wọn gbà wọn pé káwọn náà lè di. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí pé Ọlọ́run jẹ́ ń sọ àgùntàn nù. Gbogbo náà bá dẹni tó yẹ pé èmi náà mo ń jọ láwọn léèsì tí wọ́n jájú ìrere, tí wọ́n jẹ́ ogun ẹ̀tọ́ yẹ pé àwọn ni mo ránṣẹ́ sí tọ́kẹ̀ èmi náà balẹ̀ nígbà yẹn. Ṣùgbọ́n nígbà yẹn kò gbọ́ wà ní kéréje kéréje gbogbo àwọn tó yẹ rí yẹn nígbà yẹn lọ́hùn. So nígbà yẹn orí ẹ̀wọ̀n hàn speaker gbà yẹn ayé Àwùjá gbogbo ẹ̀ ńgbà yẹn, gbà yẹn ìjọ yẹn ṣe ẹ̀bẹ̀rẹ̀ ńbẹ̀ títí títí apẹ́ ńbẹ̀ gan-an. Náà ìgbà tí a kú ńbẹ̀ tí onílé fẹ́ lọlé, mo tó kọjá síbi kan wọn ní Sanni, àtúndòbẹ̀ náà títí tí ní Sanni yẹn, àrílẹ̀ kan bẹ arẹ́ tiẹ̀ aṣọ owó wọ́n tiẹ̀ gbógun tì mí ńbẹ̀ gan. Ìgbógun ti pọ̀ tó yẹ pé àwọn tí àjọ wà ní face to face ńgbà yẹn, wọ́n tún gbé mi lọ sí kílẹ̀ tí ń pè secretariat, tẹ́pẹ́ àwọn lọ àwọn kóòtù náà ti lọ bá wa yanjú ẹ̀. Wọ́n ní yẹn kí ló dé tá a dá ṣọ́ọ̀ṣì lẹ̀ ńbẹ̀, à ń pariwo. Gbogbo nǹkan ìdojúkọ yẹn ti pọ̀ jù. Mo tún gba kámú ẹ tó jẹ́ akẹ́rù wa, akómi àtúbọ̀ sí Olúọmọ Street. Pàtàkì Olúọmọ Street yẹn ni mo pàtàn wípé ibi inú ìtalẹ̀ tí mò ń sùn jẹ́ pé apẹ́ ń bẹ̀ yẹn gan nínú ibú tí mo so mélòó ni mo fẹ́ sọ. Ìgbà tá a wá kú òun bẹ̀ òde la fẹ́ wá.
Ṣé ní Láfẹnwá yẹn gbàtà débẹ̀, ilé gíga kan wà Láfẹnwá yẹn, ilé ẹgbẹ́ àjà mẹ́rin, ó gá gan. Mo pẹ́ ń bẹ̀ yẹn gan. Ilé yẹn, ṣe rí step ẹ̀ kẹ́ tó dé bí òrìẹ́ ilé yẹn lọ́wọ́ sí báyìí, step ẹ̀ bó ṣe ga tó lókè, orí step yẹn mò ń sùn. Bí mo ṣe jábọ́ kò yé mi. Bẹ́ẹ̀ ibẹ̀ mò ń sùn gbà tí mo rí lé gbé. Orí step yẹn ni máa sùn pẹ̀lú aṣọ ìbora kan ṣo ni mò ń sùn mọ́jú. À ń lo ìsàlẹ̀ fún church. Mo pẹ́, ó ní ọdún tí mo fi sun ibẹ̀ títí títí àwọn àgùntàn tó lọ ń kólé mi lọ́wọ́ láti pásítọ̀ wọn. Aṣọ ìgbà tó wá yá, àwa mo tún lọ rẹ́ǹtì ní àtúndé township, mo tún rẹ́ǹtì ibì kan ń bẹ̀. Ìgbà tá a wá débẹ̀ yẹn, ẹ wá bọ̀ nǹkan tó lọ́sọ̀ ọ̀rẹ́ wá wòlíì kan sí pé mo ti dẹ́nu bọ́dà, ẹnu bọ́dà, pé ilẹ̀ tóun ti ń sọ fún mi tipẹ́tipẹ́ pé mo sì máa dájọ́ sílẹ̀ sí, mo ti dé etí ẹ̀, níbo ló wà? Ẹ mú mi débẹ̀, wàhálà yìí ti pọ̀ jù. Yes, ẹ mú mi débẹ̀, níbo ló wà gan? Olúwa ní kì í sá tẹ̀síwájú, òun máa fi hàn mí. Ìyá wa tó jókòó lọ́lọ́ fi hàn. Ìyá wa ìwà pè pé ẹ dáàdì, mo ní ẹ àwọn máa rí ilẹ̀ yẹn níbì kan, pé àwọn orílẹ̀ mẹ́wàá, àwọn rí pé bàbá bàbá wọ́n wá sọ ibi tó gbà mọ́ lókè ẹ ó ti yá ẹja lọ agbéra. Mo la igbó dé ibi tí ẹ ṣọ́ọ̀ṣì yẹn ni, mo la igbó débẹ̀, mo la igbó dé ibẹ̀ ni, torí igbó ni gbogbo ẹ̀. Ó rà ibi ìbàdí ilẹ̀ tí mo ti ń sọ fún ẹ ti pẹ́ pé ibẹ̀ ló gbọ́dọ̀ tẹ̀dù tí tó kọ́ ìjọ sí ibẹ̀ rẹ̀. Thank God la fi bẹ̀rẹ̀ ìjọ náà. Ìgbà tá a bẹ̀rẹ̀ bí tẹ́ wo, igi mẹ́rin la rẹ̀ mọ́lẹ̀.
Igi mẹ́rin.
Bẹ́ẹ̀ ni, igi mẹ́rin la rẹ̀ mọ́lẹ̀. Ibẹ̀ ni mò ń sùn, mi kì í lọlé lójoojúmọ́ nínú bọ́m̀bẹ̀ láì wọrí ara. Igi ni. Tójò bá dé, màá ká góńgó báyìí pẹ̀lú aṣọ lọ́rùn, màá ká góńgó báyìí ni ọ̀gbàrá máa ṣọ báyìí lọ́dọ̀ mi báyìí, àfẹ́síbà, màá ká góńgó títí títí tó máa fi dání sílẹ̀ bá mọ́ pẹ̀lú àdúrà wàyájà àti fi padà lọ sílé. Mélòó mélòó mo fẹ́ kà nínú ìlàkọjá mi kí n tó parí, mo ti mú wá sí parí. Ẹ wò ó, ní ìwà fi àdúrà ṣeré. Bí làkọjá ẹ ṣe burú tó, bẹ́ẹ̀ ni mo fi ń gba àdúrà tá àwẹ̀, àwẹ̀ bíríbírí, àwẹ̀ white, bẹ́ẹ̀ ni mo ṣe ń gbà. Mi ò dẹ̀ forí òkè ṣeré nípa àdúrà. Orí òkè tí mo yàn lálòjò ní orí òkè Ìkòyí. Bẹ́ẹ̀ ni, orí òkè Ìkòyí yẹn, oyè yìí tí n bá máa lọ, ẹsẹ̀ ni mo fi rìn láti Àgbàdo Ọjà lọ dé Òjòdú Bàgà. Bẹ́ẹ̀ ni, tí n bá dé Òjòdú Bàgà, máa máa retí àwọn àgbárígò kan tó máa ń kó garawa epo ni màá bá lọ pẹ̀lú mi lójú. Tí n bá dé Ìwó Road, màá bọ́ọ̀lẹ̀. Ibì kan wà ní Ọ̀jọ́, màá tún wá ta sí débẹ̀, pásítọ̀ kan wà ńbẹ̀, màá lọ kó èrú bisikíìtì lọ́dọ̀ ìyàwó ẹ̀ kí n lè fi mú gàrí. Tí bá dórí òkè, kó sóúnjẹ, àgbo kúlíkúlí, àwọn oúnjẹ tó dáńgbà yẹn nìyẹn. So n bá dórí òkè, màá bẹ̀rẹ̀ ìwọ yá ìjà àdúrà ni. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n mo ṣe ń gbàdúrà, bẹ́ẹ̀ lọ́rọ́ ń da agbára lù mí, bẹ́ẹ̀ lọ́rọ́ orí ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé mi. Ṣùgbọ́n ṣé ní àwọn ẹ̀jẹ̀ kì í sọ kan tó bá yí àyànfẹ́ tó ló ń fẹ́ lù ẹ̀ fún àwọn ìdí kan nínú iṣẹ́ ìránṣẹ́, ṣé ní gbogbo ìlàkọjá, Ọlọ́run máa ń fi irú yẹn ní agbára, ó máa fi ń pèsè yẹn fún ọjọ́ iwájú ni. Ló fi jẹ́ pé ẹ̀yin gbogbo ìránṣẹ́ Ọlọ́run tó bá ń gbọ́ ọ̀rọ̀ ẹ̀ tó jẹ́ pé a wà nípò pàǹlà àkàkọjá, ẹ má ṣì gbogbo ẹjọ́ ọ̀rọ̀ ìyànjú là ń sọ, ìṣe gbogbo yà mo wá kọ́ wa lẹ́kọ̀ọ́ oyè yìí. Ṣé rí gbogbo nǹkan tá a bá là kọjá, Ọlọ́run ń pèsè wa fún ọjọ́ iwájú ni. Ó ní ìdí kan, ó ní nǹkan tó lọ fẹ́ lò wá fún pẹ̀tà afẹ́ kákẹ́kọ̀ọ́. Gbogbo nǹkan tá a bá là kọjá, àfi ń gbàgbára ni. Ọlọ́run wa fi da orí ọ̀fẹ́ sínú ayé wa ni. Ṣùgbọ́n tiwa ni pé ká faradà, ká forítì, ká dúró ṣinṣin, ká dẹ̀ tẹ̀síwájú, ká dẹ̀ gba Ọlọ́run gbọ́, ká dẹ̀ fetí sóhun ẹ̀ ní gbogbo ìgbà yẹn. Gbogbo ìgbà tí mò ń yí tí ìyàpọ̀, ìpọ́njú, ebi, àìní, kò sówó, ẹsẹ̀ ní máa fi láti àlàkò lọ lórí òkè, kò máa rú ẹrù sórí báyìí, aṣọ mi lórí òkè nígbà yẹn lọ́wọ́. Ìgbà tí wọ́n ń kọ́ auditorium orí òkè Èkó yìí, tó bẹ́ẹ̀ bá ti débẹ̀ rí tí gbogbo èèyàn ń gbàdúrà yẹn, ìgbà tí wọ́n fẹ́ kàn mọ́ wà lára tó forí ru pákó ẹ̀. Ẹ wo step yẹn, step yẹn ó ju 200 kìíní lọ tẹ́ máa gùn. Tá bá ru pákó yẹn dé ìpele kan, máa dúró báyìí ni. Pé Olúwa wọ láwọn tí mò ń rù ìkó ṣàánú mi, gbà mí. Nígbà yẹn mo bá wọn rúgi, mo rú pákó auditorium yẹn nígbà náà. Ó yẹ mo ti là kọjá débi pé mo dé ìpele kan ṣẹ́rí lọ́dún yẹn, mo dé orí òkè Èkó yìí pẹ̀lú omi lójú. Mo ti dórí òkè Èkó yìí, mi ìmàdúrà tí mo fẹ́ gbà wá, mo ti gbàdúrà, kí ni kí n tún gbà? Mo discipline ara mi náà àdúrà. Mo gorí igi lọ́dọ̀ òkè, bóyá tí bá ti gorí igi ọlọ́wọ́ agbó nígbà tí ò sí ìyàtọ̀ mo lókè. Mo dórí òkè pé mo ní kí n bẹ̀rẹ̀ àdúrà, mo bú sígbó ìgbé, mo tún wá yítọ̀ padà sí Abẹ́òkúta nígbà tí mo gbàdúrà tí mo gbà mọ́. Ìjìyà, ìpọ́njú, ìlàkọjá ló débẹ̀. So gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ni mo là kọjá ní gbogbo ìgbà yẹn. Níparí ohun gbogbo, mo dé ìpele pé mo tó ń wáṣẹ́ kiri nínú iṣẹ́ ìránṣẹ́. Mo fẹ́ sẹ̀rẹ̀ láti àdúrà sáìdì alákòókò lọ́dún ṣòdì tí mo wáṣẹ́ kiri. So mo ibì kan wà ní Ṣàngó, brother mi kan wà bí wọ́n kọ́lé síbẹ̀, kò ì parí ilé yẹn tán.
Mo wá lọ bá pé ẹ̀gbọ́n, ṣé mo lè máa rí ibi sùn? Mo ti bá ẹ̀gbọ́n ṣe bí ṣopérí lẹ́kọ̀ọ́ inú iṣẹ́ ìránṣẹ́ náà ni. Ẹ̀gbọ́n wá ní ọmọ kan tó wà ń bẹ̀, o ò lè sílé tèmi. Ilé kan wà lẹ́gbẹ̀ẹ́, wọ́n kọ́lé yẹn, wọ́n ṣe yàrá kan inú ebú tí inú wọn ìrẹ́wọ̀n ìṣọ̀kan wá ní ọmọ kan, máa fi ọgbọ́n sí ilé yẹn lẹ́yìn. Wọ́n máa dọ́gbọ́n sunbẹ̀ lálẹ́ tó bá ti ń dé, tó bá ti dáhùn tètè jáde, wọ́n ní bàbá ń bẹ̀, mo ló ti dà. Àwa sunbẹ̀ mi àti ìyàwó. Àwọn ọmọ ìyàwó wa lọ kiri kókó kókó. Èmi wá mo ń wáṣẹ́ kiri, mo fẹsẹ̀ rìn lọ Òṣòdì, mo tún fẹsẹ̀ rìn padà. Egbò mo tún ká lè jẹun níṣẹ́ ìrìnàjò. Ẹ wá gbọ́, kí ni kan wá ṣẹlẹ̀? Mo wá dé ibì kan ní Alákòókò, wọ́n ń ta tẹ́ǹtì, wọ́n fi tẹ́ǹtì rẹ́ǹtì. Mo wá débẹ̀ gbà, mo wáṣẹ́. Báyìí ní ẹ̀ wáṣẹ́, mo ní ẹ̀. Ó dẹ̀ wò mí títí báyìí, ó ní ẹ dúró ná. Kí ni tẹ̀tì ẹ̀ lọ ṣọ́ọ̀ṣì náà? Ṣé iṣẹ́ ìjókòó rẹ̀ àbí kẹ́ ẹ lọ iṣẹ́ ìránṣẹ́? Mo ní nígbà tí mi lẹ́ nǹkan mọ́ra, báwo ló ṣe mọ̀? Mo dẹ̀ dọ̀ orí débẹ̀, orí mi kó dóró, mo dán ọ débẹ̀, mo ní à, báwo ló ṣe mọ̀? Ah! Mo wá wò tí mo ní níbi tó gbégbé bá dé, ẹ wò ó, tójú bá rí náà màá gba kámú. Iṣẹ́ nígbà bá yá tó bá táwọn ọkọ̀ ọlọ́run á bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Láwọn nǹkan tó jẹ́ pé mo ti là kọjá nínú iṣẹ́ ìránṣẹ́, nínú ìrìnàjò ìgbàgbọ́. Mo ti ṣe ìsọjí kan oyè yìí ní ìlú Abẹ́òkúta yìí. Mo ṣe ìsọjí nílùú Abẹ́òkúta yìí ní gbangba ìsọjí àgbàgbà. Èrò pọ̀ rẹpẹtẹ tó jẹ́ pé ìsọjí yẹn lágbára gan. Ẹgbẹ́ kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Nínú ìlàkọjá iṣẹ́ ìránṣẹ́ ìjìyà, mi ò rówó ra bẹ́ẹ̀tì, bí mo ti fẹ́ rówó rà.
Yóò máa sùn.
Mo lọ Bible school, máa sọ ọ̀gá tó ṣe Bible school, mo yá ṣáàtì ni. Mo ti fẹ́ rówó bẹ́ẹ̀tì tí mo lò, ṣé ẹ rí bẹ́ẹ̀tì yẹn kò dáa rárá, ó ti fẹ́ rẹ́ já tán. Èmi ní kẹ̀dẹ̀ rẹ̀ yẹn pé èmi bá ń ṣe ìsọjí mi kì í dúró lójú kan ṣo. Tí onísọjí tó gbé microphone, ẹ gbàdúrà, àfi bẹ́ẹ̀tì já pa ṣòkòtò mi ilẹ̀ gẹ̀rẹ̀rẹ̀ ní yé fúnra onísọjí. Ah, ó dáa kí ẹ ní àwọn ọmọ tó dúró, àwọn workers. Ọmọ kan wà workers nígbà yẹn, òun ló máa ń bá mi káàkiri tá a bá lọ iṣẹ́ ìrànṣẹ́, ó dúró ọmọ fún mi tó dúró tì mí. Ọmọ yẹn tó jìyà gan, á ní dáàdì, ibi tẹ́ ẹ bá sùn sí máa sùn, sáájọ́ sùn ní ìtàlẹ̀ ní ọkùnrin ni. Bó ṣe gé tiẹ̀, ó sáré tú bẹ́ẹ̀ tiẹ̀ rà, ó mú wá fún mi. Káwọn èèyàn tó lajú náà dúró, mo ti dé bẹ́ẹ̀ tì mí padà, ṣòkòtò tó já mọ́. Ní ohun tí mo là kọjá, mo lọ school, mo lọ kọ́ ẹ̀kọ́ nípa church growth nǹkan kan báyẹn, bá a ṣe ń dájọ́ sílẹ̀ ṣe gbogbo ẹ̀, bí ìjọ ṣe lè tẹ̀síwájú gbogbo ẹ̀. Ó yẹ yìí lábẹ́ Reverend Bọ́lá Akínjọ. Ṣé rí ní ọjọ́ graduation, ṣáàtì tí mo wọ̀, ṣòkòtò tí mo wọ̀, trọ́sà mo yá ni. Pásítọ̀ tí mo lọ yá lọ́dọ̀ ẹ̀, ó wá sọ̀rọ̀ kan fún mi pé ẹ má bínú sà, ẹ pásítọ̀ ẹ má bínú, ẹ ṣáàtì yóò gbọ́dọ̀ yá o, ẹ tètè dá padà torí náà tèmi náà gbójú lé yẹn. Mo ní ẹ má wọrí, kò lè yá. Òun ló fi gba certificate. Mo ṣe graduation ṣe làwọn èèyàn ọpẹ́ ẹ̀ ìyá wa tó jókòó yìí lọ́sẹ̀ ń wá owó kiri pé kí wọ́n ti ẹ̀dá lẹ́gbẹ́ káwọn tó wá bá mi ṣe ayẹyẹ kí wọ́n lè jẹun. Yes, bẹ́ẹ̀ ṣe wò yẹn. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, mo la ìlà kọjá pé mo bímọ mi ìrówó jù. Àwọn ọlọ́sẹ̀ máa sáré káàkiri, wọ́n máa bá mi abábẹ́ ṣe kó mọ́, wọ́n máa bó ṣe ń wọlé ata oní tòmátò kiri kan nínú iṣẹ́ ìránṣẹ́ yìí náà. Mélòó ni mo fẹ́ sọ? Díẹ̀ ni mo sọ ní ṣókí níparí ohun gbogbo nítorí àkókò.
Káwọn èèyàn lè fi kẹ́kọ̀ọ́.
So mo sọ eléyìí kì í ṣe nípa pé bóyá àbí mímọ̀ sọ jù tàbí èmi nìkan, no, èmi nìkan kọ́ mo lábẹ́ kọjá. Tẹ bá gbọ́ àwọn tó tó la tèmi irú ẹ̀ tó ju tèmi lọ, ó pọ̀. Àwọn aṣíwájú ọ̀pọ̀lọpọ̀ ló ti larú ẹ̀ kọjá lọ, tí wọ́n bá ń wo àtẹ̀gùn wọn pé òkè àwọn bàbá yà pàtó là kọjá wa náà gbọ́dọ̀ faradà, a gbọ́dọ̀ forí tì. Àwọn tó là kọjá náà wà táwọn wo àtẹ̀gùn wọn, wọ́n sì wà lọ́dọ̀ àtọ́ iṣẹ́ ìrànṣẹ́ tèmi náà máa ń wò wájú pé èmi náà gbọ́dọ̀ forí tì. So nítorí náà ní ṣókí, ó jẹ́ àwọn nǹkan tí mo là kọjá lọ. Nítorí náà ní gbogbo àkókò yìí, number one, mo di ìpinnu mímú. Number two, mi ò fi àwẹ̀ àtàdúrà ṣeré. Number three, mi ò lè ṣe kí n má wàásù kiri mo ṣe sọ. Number four, mi ò fi iṣẹ́ ìránṣẹ́ mi sílẹ̀. Number five, mò ń gbìyànjú láti fi ìgbọràn pípé bá Ọlọ́run. Number six, mò ń tiraka láti pa òfin ìlànà àṣẹ ìkìlọ̀ tí Ọlọ́run fi mọ́. Number seven, mi ò yàsọ́tún, mi ò yàsọ́tún. Number eight, mo dìdí sí ohun ayé pátápátá pẹ̀lú ìfojúsí, ìfaradà, ìfàyàrà, ìdúró ṣinṣin. Mo yára mi sọ́tọ̀ láì fara yí èrí. Mò ń tẹ̀síwájú, mò ń wá ojú Ọlọ́run, fífi etí ìtọ́ni Ọlọ́run, ìdarí. Nítorí ẹ̀ ní parí, ẹ jọ̀ọ́ gbogbo ẹni tẹ́ ẹ gbọ́ wa, ìránṣẹ́ Ọlọ́run ni, onírìnàjò gbàgbọ́ ni, workers náà ni, choir náà ni, oníṣẹ́ ọwọ́ ni, oníṣẹ́ oṣù ni, gbogbo ẹni tẹ́ gbogbo ohun tó ń kí kó máa là kọjá nínú iṣẹ́ rẹ, Ẹ gbogbo ẹ tẹ́ wà lókè òkun, gbogbo tẹ́ bá là kọjá lágbára ọ̀rọ̀ yín á dayọ̀, ìyanu á ṣẹlẹ̀, ògo Ọlọ́run á para.
Yòówù kó gbé dání.
Ẹ forí tì, ẹ fara, ṣùgbọ́n ẹ máa gbàdúrà, ẹ máa wá ìtọ́ni, Ọlọ́run máa ṣe. Ẹ̀yin tẹ́ wà lókè òkun lágbára Ọlọ́run, ogun ò ní borí yín, ẹ ṣàṣeyọrí ń bẹ̀ yẹn. Ẹ wo ògo yín á yọ, ẹ̀yin ò ní sìrù ní orílẹ̀-èdè tẹ́ wà. Ẹ wo ọrọ̀ ọbẹ̀ lẹ́yìn máa jẹ. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ̀yin ò ní jẹ ìyà bẹ̀. Ẹ tọkàntọkàn mo fi ń gba àdúrà yìí. So ó dẹ̀ máa rí dọ́gba táwa Nàìjíríà náà lágbára Ọlọ́run, ó máa dáa fún ara máa tù wá rọ̀ wá. Àlàáfíà fún wa.
Ọ̀rọ̀ kún bí o tí í ṣe kèrè mi, mo mọ̀ pé gbogbo wa náà la kúkú jọ gbọ́, ṣùgbọ́n ẹ jẹ́ á fi kẹ́kọ̀ọ́ ni, ká mú àwọn ẹ̀kọ́ láti ibẹ̀, káwa náà ṣàmúlò rẹ̀ nínú ọ̀nà ìgbésí ayé wa, torí yóò ṣe àǹfààní tó pọ̀. Èmi gan kọ́ àwọn ẹ̀kọ́ kan ńbẹ̀. Bàbá wòlíì, bàbá aláṣeyọrí, gẹ́gẹ́ bí mo tiẹ̀ ṣe gbọ́, mo gbọ́ pé bàbá aláṣeyọrí gan kọ́ lẹ kọ́kọ́ jẹ́ nígbà tẹ́ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, gbàdúrà bíi Jack ni mo kọ́kọ́ ń jẹ́. So àdúrà ni ó jẹ́ kí orúkọ yẹn wáyé. Torí gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ láti ilẹ̀ wa, gbogbo àwọn ibi tó mo jẹ́ ẹnìkan tó gbọ́dọ̀ máa ń rán káàkiri fún sọjí àwọn church church ọ̀yà lẹ́kọ̀ọ́ ní gbogbo ẹ̀bẹ̀. Mo máa ń jẹ́ tó máa ń gbàdúrà bẹ́ẹ̀ tí tó máa ń sọ ni pé ẹni ìsọjí ti bá lọ, ẹni ibi tí bá dé, tá bá ti dé nínú ìsọjí tí bá ti gorí stage, màá ní ó yá, ẹ gbàdúrà bíi Jack.
Náà ṣe wá pè ní
Bàbá àfòsókè lórí stage ló bá ní tó ń pè mí ní pé gbàdúrà bíi Jack. Tó bá ti wá pè mí kan wá ní ẹ pé bàbá gbàdúrà bíi Jack. Gbogbo orí òkè tí mo ti máa ń lọ
Tí ẹ máa ń gbàdúrà bíi Jack
kó tó di pé Ọlọ́run ṣẹ̀ wá sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọdún ìyá ti fẹ́ jí ọ̀tá mi pa. Kọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ Ọlọ́run ò sọ fún mi níbẹ̀rẹ̀ ìwẹ̀ bá ti close orúkọ Ọlọ́run ṣẹ̀ wá sọ pé ìràn iṣẹ́ mi. Ọ̀dà wa gbọ́ orúkọ tó ń jẹ́ ìgàn fìyà jẹ́.
Orúkọ wọn ròyìn.
Ọlọ́run wá sọ fún mi pé orúkọ tó ń jẹ́ ìgbàdúrà bíi Jack, ṣé òun rí pé òun ní sinmi ni, òní lórí àpáta, inú igbó, ní gbogbo ẹ̀, òun rí kò sí sinmi fún ọ, orúkọ yẹn mo fẹ́ yí padà. Ọlọ́run wá túmọ̀ pé Jack, ó mọ̀ pé Jack kì í ní sinmi ni. Inú omi lójú ni èmi mo ń sunkún ní gbogbo tí mo ń sọ tọ́lọ́run bá mi sọ, mo ń sunkún ni.
Jack ni ọ̀nà náà fi ń jáàkì mọ́tò. Ọ̀nà fi ń jáàkì.
Ẹkún omi tí ń bọ́ lójú mi ni. Pàtó lọ́wọ́ wá sọ̀rọ̀, Ọlọ́run wá sọ pé ọ̀dà lónìí ìránṣẹ́ mi, mo sọ ẹ́ di aláṣeyọrí. Ọlọ́run ló sọ orúkọ yẹn, ẹ wo ìwọ Ọlọ́run fúnra rẹ̀ tí n bá parọ́ lè ṣèdájọ́ mi. Ọlọ́run ló sọ orúkọ yẹn, èmi kọ́ mo sọ. Ó ní máa sọ fún gbogbo èèyàn pé aláṣeyọrí ló jẹ́. Ọlọ́run wá sọ pé mo bá ọdá májẹ̀mú, gbogbo ẹni tó bá wọnú ìjọ rẹ, iléeṣẹ́ ìránṣẹ́ rẹ, ó máa máa ṣàṣeyọrí ni. Mo dẹ̀ gba orúkọ yẹn ní aláṣeyọrí yẹn ló fi wáyé ní gbàdúrà bíi Jack fi ló fi dópin o.
Aláṣeyọrí. Àdúgbò lọ́nà. A dẹ̀ tún kí yín fún ti ọkọ̀ tuntun ọ̀bọ̀kún ọlọ́yẹ́.
Ẹ wẹ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, torí bọ́lọ́run ṣe pèsè mọ́tò yẹn náà. Ọ̀pọ̀lọpọ̀ ọdún ni mo fi sun ẹkún pé gbogbo ìsọjí tẹ̀ ní ká máa lọ, a ní orí òkè, oṣooṣù la máa lọ ṣe program, gbogbo ìsọjí ìta gbangba, lọ́ọ̀lù báyìí, lọ́ọ̀lù báyìí, kò sí mọ́tò. Kí ni mo fẹ́? Olúwa, wàhálà yìí pọ̀ jù, kò sí tá a máa fi káwọn èèyàn, àwọn tó ń lọ bí wọ́n pọ̀, kí la máa fi kó instrument.
Ẹ ní mọ́tò ṣùgbọ́n ẹ lélẹ̀ tẹ́lẹ̀ fi kó àwọn èèyàn.
Olúwa Ẹ̀rí mọ́tò tá a ní, ìtìjú tó kó bá mi ní Àbẹ́òkúta yìí, tí n bá ń ti mọ́tò lọ báyìí, wọ́n máa fi gbé iṣẹ́ lẹ́yà ní mọ́tò tí mo ti wọ súùtì wọ ogun ẹ̀, ó máa paná sójú, máa ti mọ́tò lọ.
o. Lè fi ro àwọn èèyàn lọ́rùn.
Bẹ́ẹ̀ ni nǹkan bẹ́ẹ̀ tí mo ti là kọjá lójú ọ̀nà lóru, ó máa paná sójú ọ̀nà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So mo ti ọlọ́wà sọ pé òun máa ṣe, pé kí n fọkàn balẹ̀ pé òun á ra mọ́tò tá a máa lò fi iṣẹ́ ìránṣẹ́. Ṣùgbọ́n kó tó wá sí ìmúṣẹ náà, Olúwa o, níjọ́ wo ni? Olúwa, ẹ jẹ́ n sọ fún yín, àfi tí mọ́tò yẹn ṣe wà tó lọ ń ṣẹ̀ṣẹ̀ wà gbé mọ́tò yẹn jáde tó ra, mo forí balẹ̀ ni pé ọba tí í ṣèlérí tí mú ìlérí ṣẹ, ṣé bí ìyá wa rẹ̀ àwọn ọlọ́kọ́kọ́ rí ìrànwọ́ ní dáàdì, àwọn rí pé mọ́tò tuntun ara ẹ wo ẹgbẹ́ alájú rẹ̀.
tó yìí
So àsàdùpẹ́ fún mọ́tò yẹn bí ó ṣe jáde tí a fi bẹ̀rẹ̀ iṣẹ́ òun náà la gbé lọ sí ìsọjí tá a lọ ẹ̀. So ó jẹ́ nǹkan tí Ọlọ́run ṣe lóòótọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dá ògo padà fún Ọlọ́run ọba tó láyé ènìyàn lọ́wọ́ o.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́. Tọ́ ní dédé àsìkò yìí, ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn tó ń wò yín, kẹ́ ẹ kí wọn, kẹ́ ẹ sì pín nọ́mbà yín láwọn tó fẹ́ pè yín.
Orúkọ mi òun ni Joel Ayọ̀bámi Ayọ̀rìndé, tí gbogbo ènìyàn mọ̀ sí Bàbá Aláṣeyọrí, láti iléeṣẹ́ ìránṣẹ́ Aláṣeyọrí World Outreach tí a kalẹ̀ sí Lagos Abẹ́òkúta Express Road ní ìyànà Ẹlẹ́ja. So bákan náà ní a ní orí òkè ní Ẹlẹ́kọ̀ọ̀kan ní Ọ̀yọ́ State, nílùú Ẹlẹ́kọ̀ọ̀kan ní etí Ìgànná. A máa ń ṣe program lóṣooṣù Friday kẹta lóṣù la máa ń ṣe program orí òkè yẹn. A dẹ̀ tún máa ń ṣe àwọn ìsọjí káàkiri káàkiri báyẹn.
Tọ́, ó dà, ẹ pè nọ́mbà yín fún àwọn èèyàn kí torí àwọn tó fẹ́ pè yín.
07064131038.
Ó dà.
Lẹ́ẹ̀kan sí àmì.
Ó yá,
07064131038.
Tọ́, ẹ ṣeun púpọ̀ o, bàbá aláṣeyọrí. Ṣùgbọ́n nígbà tí ẹ dárúkọ yín, ẹ fi sí bóyá wòlíì, bóyá evangelist, bóyá apostle, ẹ wo gan.
Ajínrere Joel Ayọ̀bámi Ayọ̀nídìí.
Tọ́, ó dà, tí gbogbo èèyàn mọ̀ sí
bàbá aláṣeyọrí ẹ.
Tọ́, màmá aláṣeyọrí àjọ wà nílé agbára bí náà ni àwọn náà wà pẹ̀lú wa, tí wọ́n jẹ́ mọ́mí. Akínyín, ẹ ṣeun. Tọ́, ọlọ́wọ́ bọ́tìnì wa tí ń bá wa gbé tí gbogbo ẹ̀ fi ń dúró gúnrégé, ọmọ tó yọ̀ sí Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé. 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí àyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Orúkọ mi ni Lékan Ọláwuyì tí gbogbo èèyàn mọ̀ sí Wákìlì. Òpàjẹ́ ò ní báyìí tí ò ní bàjẹ́ o. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa àṣà, ìṣe, ẹ lọ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube. Àbí kẹ́ lọ sí TikTok, kẹ́ lọ follow Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀. Ẹ káre, hihihihi.